Láàrin rẹ̀ bẹ́ẹ̀ mọ́ jíire bí ò jíire, kó lówó orí mi ṣáà ti jíire. Èní á san yín sówó, èní á san yín sọ́mọ. Kábíyèsí Olúwa mi.
Ọ̀ṣun.
Kábíyèsí Olúwa mi.
Ọ̀ṣunbùnmi.
Kábíyèsí.
Yigiyigi ìlẹ̀kẹ̀.
Kábíyèsí Olúwa mi.
Ọ̀kín sun láàrin ẹyẹ. Bẹ́ẹ̀ ni nìní rẹwà lẹ́jọ́.
Kábíyèsí Olúwa mi.
Nínú gbogbo obìnrin tí ń bẹ pátápátá, ìwọ ló rẹwà jù.
Kábíyèsí.
Ọ̀dà bí egbin.
Ẹ ṣeun kábíyèsí.
Ọmọlẹ́wà bí ọ̀sìn. Ọ̀gá rẹ̀. Ọ̀wọ́ ọ̀gbọ́n bá bàbá wa mọ́nímọ́ní. Àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn bí a ti fẹnu kó tó tí wọ́n fi kọrin àwo ni. Wọ́n lágírí làwo ògbọ̀n. Ọ̀gàrà láwo mi làálẹ̀. Òjò ńlá tí ṣe wí àgbọn yẹ̀rí yẹ̀rí lórúkọ tá a pa àwọn ìyá mi àgbà.
Kábíyèsí.
Àwọn ni wọ́n ṣe fá fún Ọ̀rúnmìlà. Nígbà tí Ọ̀rúnmìlà ní kò sẹ́ni tí ń ṣe fá fún wọn lóde ìsàlú ayé tí wọ́n fi lówó lọ́wọ́. Wọ́n ní ń bẹ. Ọ̀rúnmìlà ní kí wọ́n lọ rèé pè wọ́n wá. Wọ́n wá pe agírí àwọn ògbọ́n. Wọ́n pọ̀ gàrà wo mi lálẹ́. Wọ́n pe òjò ńlá tí ṣe wí àgbọn yẹ̀rìyẹ̀rì. Ǹjẹ́ ta lẹ ṣe fá fún tó là tó sì lò? Wọ́n láwọn làwọn ṣe fá fún igi àkó. Ó dádì owó, ọwọ́ ẹ̀wù ọ̀la. Ọ̀rúnmìlà ni wọ́n mọ̀ fọlá tó ń wé tigi. Torí pé igi àmúkalẹ̀ ní í ṣe, ayé ò ní fọlá tiẹ̀ wé tigi.
Àṣẹ kábíyèsí.
Ó bí sùn, ó fi wálẹ̀ lọ́dẹ mi.
Kábíyèsí Olúwa mi.
Ǹjẹ́ ta lẹ tó ṣe fá fún tó ti là tó sì lò? Wọ́n láwọn làwọn ṣe fá fún àkókò adìẹ agbógbé dùngbẹ́. Ọ̀fẹ́ gba aya láì níyà. Oúnjẹ ní kùrukùru alẹ́ ilé ọlọ́fin. Ọ̀rúnmìlà ni wọ́n mọ̀ fọlá tó ń wé tàkùkọ adìẹ. Ó lẹ́yìí àmúrúbọ, ẹyẹ àmúṣètùtù ní í ṣe. Ayé ò ní fi ọ́ rúbọ.
Àṣẹ kábíyèsí.
Èèyàn ò ní fi ọ́ ṣètùtù.
Àṣẹ kábíyèsí.
Wọ́n wá ní talẹ̀ tó ṣe fá fún tó ti là tó sì lu. Wọ́n láwọn làwọn ṣe fá fún àbẹ lóde Ọ̀yọ́. Nígbà táwọn parí ifá rẹ̀, inú igbó tó ń gbé ó dilé. Àkìtàn tó ń dalẹ̀ sí ó dọjà. Ayé wá yẹ láyé jù, ó sì yọba. Ó fìjì gbalẹ̀kẹ̀ méjì bọ́rùn, ayé ọyọ́.
Àṣẹ kábíyèsí.
Ó fi ń soyún, ó fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Àṣẹ kábíyèsí. Àṣẹ kábíyèsí.
Ó wá rí níbi tá a wá dé. Ó wá kọ̀rọ̀ ká tí wọ́n sọ fún ọ. Wọ́n ní ìdálù níṣèlú. Eégún ní gbowó òde ibì kan. Akọ́dà ní ìgbà tí bòmí. Lórí ọ̀rọ̀ àwọn àyálé rẹ̀ ni tó bá nulẹ̀. Mo fẹ́ kó o ṣe pẹ̀lẹ́.
Yes sir.
Mo fẹ́ kó o ṣe pẹ̀lẹ́.
Kábíyèsí.
Torí pé n tá a bá fẹ̀lẹ̀ mú kan èé bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
N tá a bá fagbára mú ní níní láàkókókó. Ó gbó ọ̀tọ̀.
Àṣẹ kábíyèsí.
Ó gbó ọ̀tọ̀. Èwo lo fẹ́ jẹ láàárọ̀ yìí?
Ah, kábíyèsí. Ohun tó bá wù mí màá jẹ láàárọ̀ yìí.
Tó bá wù ọ́.
Bẹ́ẹ̀ni kábíyèsí Olúwa mi. Ẹ ṣeun kábíyèsí.
Òkú ajé. Báyìí.
Ẹ ṣeun o.
Ọ̀rọ̀ náà, gbogbo ohun ìyá bá yín sọ pátápátá, gbogbo rẹ̀ ni ẹ mọ̀ mú ṣe o. Ẹ dákun, ẹ ṣàánú ara yín o.
Mo ti gbọ́.
Gbogbo àgbo tí ìyá kó fún yín, ẹ dákun, ẹ mọ̀ lò ó. Ẹ má fi ra yín sí o. Ọ̀rọ̀ ọ̀run kẹ̀sì mọ́ wá sí i.
Mo ti gbọ́.
Omi tí ìyá ní bù fún yín, ẹ jẹ́ ń bù. Ó sún ṣẹ̀gẹ̀ṣẹ̀ olóòyà ayùn àwẹ̀dẹ tán kó tó wẹ̀ mọ́, ó dọwọ́ rẹ o. Òun rẹ̀ ẹ gbà.
Ẹ ṣé o.
Kódà
Ọkàn mi wá balẹ̀ báyìí.
ọkàn yín balẹ̀.
Ó tù mí lára.
Mo wí fún yín, ẹ mọ̀ wá mọ̀ àgbo, ẹ mọ̀ ṣàánú ara yín, ẹ mọ̀ fira yín sí ẹ.
Mo ti gbọ́. Ẹ ṣeun o ìyá.
Ọ̀dà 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 ẹ̀dá.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Yes, ó dàbọ̀. Ẹ káàbọ̀, ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́, ẹ káàbọ̀. Ẹ ti rí kí ló dé tí wò wá yìí lánàá?
Mi tiẹ̀ mọ bí ṣe ń ṣe mí láti àná yẹn.
Ọmọ bíi ti ń ṣe ọ́, ha, ẹ sì ń fira yín sí ẹ.
Ìyá, ẹ dákun.
Lánàá.
Ìyá, ẹ dákun, bá mi tọ́jú ẹ̀gbọ́n.
Wọn ò pé wọn ò tọ́jú ẹ̀gbọ́n rẹ̀ níbi tí ilẹ̀ àná fi sú, ìyá ọ̀rẹ́ ibì kan nítorí rẹ̀ nìyá ṣe jókòó sí i. Ṣùgbọ́n báyìí ọ̀bá ìyá ń lé o. Ìyá ti rèé tọ́jú aláìsàn lóde, ṣùgbọ́n wọ́n ní jíṣẹ́ fún ọ, wọ́n fàgbo rẹ̀ ránṣẹ́. Fọlákẹ́mi. Wá sí lè gbàgbó tí ìyá ní o gbé fún arábìnrin kódà òun nu.
Wọ́n pẹ́ wá mọ̀ àgbo ẹ ní wá, ẹ ti gbàgbé para yín lẹ̀ ń ṣe. Rọra o, rọra rọra.
Ìyá ni sọ fún yín pé kán mú àyín ni o, kán mọ̀ gbé lọ.
Ọ̀dà ọ̀dà ọ̀dà. Tọ́ Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ̀ olóyè ayùn awẹ́dẹ tó ń tó wẹ mọ́ ọ̀dọ̀ ọwọ́ rẹ o.
Àǹtí mi, ẹ mú dáadáa.
Ó yá, mú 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 mú. Ẹhẹ́n, ó yá, ẹhẹ́n, ó tó ó tó ó tó báwọn. Ẹhẹ́n, síbí ìwọ náà rí nísìn bára rẹ ti rí. Ẹ mọ̀ ọmọ àgbo tọwọ́ aráàgbò yìí o, ò ní lè gbé e lọ. Ọ̀rọ̀ ọ̀run ọmọ wa sí yẹn, ọmọ wa mú rí ipò wa mú o fún ìtọ́jú ara rẹ ni o. Ṣé o gbọ́? Ó dà, ó yá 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 yá, jẹ́ ní ọlọ́wọ́, ó yá, dìde. Lọlé, pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́.
Àsọkalẹ̀ ayọ̀.
Pẹ̀lẹ́, àsọkalẹ̀ àǹfààní, pẹ̀lẹ́, kó mọ̀ rọra wẹ́rẹ́ láàkúkú gbọ́. Pẹ̀lẹ́ o.
Ẹ má gbàgbé o, ẹ wá mọ́ máa gbọ́ yín o.
Pẹ̀lẹ́, wẹ́rẹ́ là gbọ́.
Ọ̀tún la tètè jẹ́fì, ṣé kété nìkan ní bẹ̀ lọ́fìn?
Kábíyèsí, ẹ là lọ́rọ̀, ẹ là hàn mí.
Ọ̀kàrí wọn àlàyé ọ̀ ò béèrè ọ̀rọ̀ náà, ó sì fẹ́ gbọ́dì rẹ̀. N ò ní sọ̀rọ̀ rẹ ní àmọ̀nà bí ní ẹnìkan. Ọ̀rọ̀ ọjà tí ń bẹ láàrin àtiwá àwọn àtolórí tó kù láàfin yìí, ó dàbí ọ̀rọ̀ Àjàlá ní àtajà rẹ̀. Àjàlá alájà ní màtí ń sájà. Ajá Àjàlá wá ṣe é lọ́jọ́ kan, lọkọ̀ bá pa. Àwọn èèyàn bá kígbe bẹnu, wọ́n ń pè ọkọ̀ pajá Àjàlá o, ọkọ̀ mọ̀ ti pajá Àjàlá o. Ńgbà tájàlá gbọ́, Àjàlá kọ́ lérí, ó bú ẹkún òun hu. Wọ́n bí Àjàlá títí, Àjàlá lòun ò ní í gbọ́. Ó ní bára ayé bẹ̀ òun, òun ò ní í gbọ́. Ó ní bẹ́ẹ̀rù ọ̀run bẹ̀ òun, òun ò ní í gbà. Wọ́n wá ní kí ló dé tó fi rí bẹ́ẹ̀. Ó ní ọ̀rọ̀ ọkọ ajá ẹ̀kọ́ ló dùn bí òṣò ọkọ̀ ọ̀hún tájá gbé lọ ọ̀run. Ẹ̀yin ọmọ pé bẹ́ẹ̀ ṣe ń jà, bí wọ́n bá ti ń pariwo láàrin ìgboro, yóò mọ̀ kàn mí ni ó kọ̀ mí, wọ́n ń pariwo.
Kábíyèsí, ẹbí mi kọ́ o, babalẹ̀ ni bẹ́ẹ̀ bá sún kò gírí á yíjú padà o.
Ìgbà míì èèyàn máa fọmọ nìyàn sí.
Kábíyèsí o.
Balógun.
Kábíyèsí.
Balógun ní.
Kábíyèsí o. Kábíyèsí o.
Balógun lóko.
Orí mi ni o.
Ó fi wájú dígun, ó fẹ̀yìn dígun.
Kábíyèsí olúwa mi o.
Òdídí ọmọ àfòdídígun.
Kábíyèsí olúwa mi o. Kábíyèsí, kábíyèsí o. Kábíyèsí, kábíyèsí.
Ṣe à ń lẹ̀.
Kábíyèsí. Ẹ kú àti ìyá wa, ẹ kú òun lé lọ.
Ó di firifiri. Bẹ́ẹ̀ ni bógún ṣèṣì rí kọ́ ìta fi tó lọ. Mo ní tí n bá wo wájú oní wọn mọ̀ rí ọ, mo ní tí n bá wẹ̀yìn wọn mọ̀ rí, ó ní tí n bá wẹ̀gbẹ́ ìwọ ni n ó rí ọwá jìnnà sí. Èyí ti rí tábàtà rẹ ta kété bí ẹni tí ò gbọ́dọ̀ tán.
Ẹ ní bínú ni n bẹ́ẹ̀ mọ̀ pé iṣẹ́ ìṣe ìrìnjú òwò ṣe ń béèrè. Iṣẹ́ ogun jíjà ní iṣẹ́ bàbá tó bí mi lọ́mọ ni mo sì yàn láàyò. Àwọn ìlú abẹ́yẹfò ni wọ́n wá bẹ̀ mí lọ́wọ́ ogun wọn ni wọ́n bá wọn fara ṣẹ́gun àwọn ni mo wá lọ. Èmi wá lérò pé tí n ò ní pẹ́ pógun péréte ní ọ̀là mi lóògùn, àmọ́ mo rí i pé mo kó wọn, mo kó wọn.
Ọ wà á máa lọ rí ọmọ bọ̀ rí.
Àṣẹ o.
Bọ́kọ bá roko ọkọ àbọ̀ wálé.
Àṣẹ o.
Bàdà bá roko àdá àbọ̀ wálé.
Àṣẹ o.
Ọwọ́ kì í jagun ẹnu àìmọ́ bọ̀.
Àṣẹ o.
Ọmọ lọ rí ọmọ bọ̀ rí.
Àṣẹ o.
Ọ̀kárí ayé olórí.
Kábíyèsí.
Fún mi láàyè, mo fẹ́ bá
Kábíyèsí o. Kábíyèsí o.
Balógun.
Kábíyèsí. Kábíyèsí o.
Wọ́n ní ìṣín wò, ìkorò wò, níta abájíjọ wò, gígùn ní igun.
Kábíyèsí o. Bẹ́ẹ̀ ni kábíyèsí olúwa mi.
Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, ìyàtọ̀ fọ́rọ̀ ogun, yàtọ̀ fọ́rọ̀ ọjà, ó lọ́rọ̀ tèmi rẹ tó yẹ ká tó jọ sọ. Wọ́n ní aṣọ gbó kí n ráwọ̀, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ fọ́n kí n gbọ́ òun rò.
Kábíyèsí.
Adífáfúgúnlógún ọmọ àjọfẹ́ wọ̀ mí. Ó yẹ ká ti jọ̀fẹ́ nílùú ìjù báyìí lọ.
Bàbá, á jọ̀fẹ́ jù báyìí lọ. Kò ní síbi nílẹ̀ yìí bí dókèrè. Ẹ̀gbọ́n tí Ifá kan sọ ni.
Ó ti wí.
Ifá sọ pé agbatẹ́rẹ́ agbágbó, ìjòkùn tẹ́rẹ́ agbọ̀dàn, àmọ́dún òní dé amọ̀rin tuntun lórí àtẹ.
Ifá sọ pé lẹ́bọ lóògùn ní bá ń perí yín láì dá oṣù àgàn onílé olúwa rẹ̀ ọmọ bóṣù ìlọ. Olóṣù olé ní bá ń perí yín níbi oṣù àgàn onílé olúwa rẹ̀ ọmọ bóṣù ìlọ. Ifá ní rẹ̀kùrẹ̀kù òní fàkórè kọjá ojú ọ̀nà òròmọdé òsì ní gbénú ẹyin kọ́ fọhùn. Ó ní òsì bí ńlẹ̀ ìmọ̀ òdòkèrè bí Ifá ṣe wí nù kábíyèsí.
Ọ wà gbó bí olúgbòǹgbò tìrìgbò, ó gbó bí olúgbòǹgbò tìrìgbò, ó gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó títí tí wọ́n fọmú ṣe oúnjẹ ọ̀run.
Àṣẹ, àṣẹ kábíyèsí. Àṣẹ kábíyèsí. Àṣẹ. Àgbàwòṣe o.
Àgbọn gbà lórí ẹ̀ ń ṣẹ̀, èrò gèè lẹ́yìn olè, ojú ọ̀tọ̀ wọn ọ̀tá rẹ̀ gbẹ̀yìn bí ó ṣe rí nù.
Kábíyèsí. Kábíyèsí. Àṣẹ o. Àṣẹ. Bàbá.
Àwa wọ̀yẹ̀wò nísìn,
Ẹ̀hẹ́n.
tó bá sún sẹ́gbẹ̀ẹ́ ibì kan, àtúnṣún ẹgbẹ̀ẹ́ ibòmíì, èyí tí wọ́n sọ pé bẹ́rù bá kọlẹ̀, bọ́ bá kọ òkè, ọ̀tún níbì kan.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni kábíyèsí. Inú mi dùn. Ẹ rọra kábíyèsí, kábíyèsí kò ní séwu lórí yín. Kábíyèsí ẹ ṣeun.
Kábíyèsí.
Sórí ẹnu mi yìí, bí mi bá fi gómìn fún ọ, mi ò fẹ́ kó jẹ́, àmọ́ bí n bá fi bọ́ ọ sọ̀rọ̀, mo fẹ́ kó gbọ́.
Kábíyèsí, ṣé mo ti fìgbà kan kọ̀rọ̀ sí yín lẹ́nu ni?
Ọ kọ̀rọ̀ sí mi lẹ́nu, àmọ́ ìwọ náà mọ̀ wípé ètùtù tí awo ní ká ṣe ọ̀la là á ṣe é, ọwá lọ́n lọ ọ̀dọ̀ ìyá rẹ̀.
Kábíyèsí, ẹ ní bínú ni o. Ṣé iná mọ̀ pé ó léwu? Ọjọ́ mẹ́jọ mẹ́jọ ni mo máa lọ gbàgbé. Tí n bá sì gbà, ewu ni o, kò sì gbúdọ̀ yẹ̀. Ẹ dákun.
Lóòótọ́ ni mo mọ̀ pé ọjọ́ mẹ́jọ mẹ́jọ lọ́ọ́ máa gba àgbo lọ́dọ̀ ìyá rẹ̀, òní yóò sì di jẹjẹ tó o ti gbàgbé yìí, èyí tó yẹ kó lọ lọ́la, ọ wà kánjú lọ, ọ tètè lọ, tara ṣàṣà ọ lọ, ó ní pẹ́, torí wọ́n ní odídẹrẹ́ ẹyẹ òkun, àlùkò ẹyẹ ọ̀sà, bá a bá jòǹgbé ká má jòǹgbé, agbọ́rúurú ẹbọ mọ́rù, ọ̀tá ara rẹ̀ ní òkè ìṣẹ̀tà ẹnì kankan o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni kábíyèsí. Bẹ́ẹ̀ni,
O ti gbọ́?
bẹ́ẹ̀ni kábíyèsí.
O ṣeun. Ẹ ń wà ní jẹ́ kó o dá lọ, wọ́n jẹ́ kí àwọn ẹ̀ṣọ́ tẹ̀lé ọ lọ. Tọ́lájà ò ní lọ kíkọ́ lógbó, àní ráyà ọba kámọ́rì dáǹsáàkì lára rẹ̀, ọ wà bí láyọ̀ gbéwé tí bọ́ lára igi tí ènìyàn gíla bẹ́ẹ̀ lọ́jọ́ kúnlẹ̀ rí òrì wẹ̀rẹ̀ làásù.
Kábíyèsí. Bẹ́ẹ̀ni kábíyèsí, bẹ́ẹ̀ tí ń rí. Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Amadé ìdá.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin oníṣẹ́ ọba. Ẹ wò mí, a wá láti wá bá yín jà o, olórí la wá gbé. Àìbá wa mọ̀ bẹ́ẹ̀ bá dààfin bí kábíyèsí bá béèrè olórí ẹlẹ́ẹ̀mọ́ bí tọ́gbà ọ̀yá ìwọ gbé.
Ẹgbẹ́ mi sọ, ta ló fẹ́ gbé? Ẹ̀ẹ̀mẹ́ ní fẹ́ gbé àbí? Ayé yẹn ó bàjẹ́ ni lẹ́yìn.
Èdè mú yín ni.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, kábíyèsí. Ẹ fi mí lẹ̀ ní kábíyèsí o.
Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ gbẹ̀mí o.
Àbúrò mi, àbúrò mi,
Ó ẹ̀gbọ́n mi,
ó wá rí mo rí nísìnyí.
kí lẹ rí?
Wo àgbo tí ìyá wa mọ̀ ní ìsè, òun mo mọ̀ ń sè lágbàlá. Ṣàdédé mo rí tẹkùtẹ kan ń sáré bọ̀. Bí kùtù òun ti ń sáré bọ̀, kí n dìde kí n yọjú òun bá rí pé jò ní í le. Bí kùtù òun bí ti ń sáré, ejò ó kàn fò mu ní àwọn tó mú báyìí, bólógbò ti jáde nu. Bólógbò òun ti jáde, bó ti gbé èkúté òun lẹ́nu, bóun ti bẹ̀rẹ̀ sí ní jà sí i. Jíjà tí wọ́n ń jà sí èkúté òun, bí mo ti gbégi igi tí mo gbé tí mo ní ìjọ̀mọ́ báyìí, àtèkúté àtológbò àtejò bí wọ́n ti pòórá mọ́ lójú ni mo ní màá sọ fún ọ.
Ẹ̀gbọ́n mi, ikán kàyéfì ńlá mọ̀ rèé.
Wo ó sì mí náà ní kàyéfì o.
Pàápàá jùlọ, àpẹẹrẹ burúkú ni ẹ̀gbọ́n mi.
Ihun tó jẹ́ ń wá ṣàlàyé nù.
Ẹ wò ó, tí ìyá wa bá dé, ẹ jẹ́ á sọ fún ìyá wa o.
Ń sọ fún ìyá wa.
Irú ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe? Wo bí n bá gbé gbàdú fún ọ, ó rò pé nǹkan kan lù ọ́ ni.
Ẹ̀rẹ́ nu ẹ̀ pẹ́tẹpẹ́tẹ bí igba mọ́sà. Ìwọ àṣeyàn ló lè. Ìwọ wá mórí kábíyèsí ọwọ́ bá bẹ́. Gbogbo ẹ̀tọ́ tó yẹ kí kábíyèsí ọmọ ṣe fún aráàlú àtàwọn olórí tí ń bẹ láàfin ọ̀jẹ̀ ń orí ṣe mọ́. Ìwọ nìkan là ń gbà. Ọ bẹ̀rẹ̀ sí ní jàǹfààní ẹ̀. Sọ́dọ̀ báwọn ò rí kó lè ní ọ. Wá wo ibi tó dé yìí, ò tún padà sáàfin mọ́.
Ẹ dákun, ẹ ṣàánú mi.
Ẹ dúró dúró, faraàlú lẹ o. Ìwé aráàlú lẹ ní nǹkan tí ń ṣẹlẹ̀ o.
Bó ní tó ti gbẹ tán.
Faraàlú.
Ọ̀yá kábíyèsí ò wá Ibo lọ gbẹ́lẹ̀ tá a fẹ́ bò mọ́ ni.
Kí ló ní ṣe mo ti ṣe? Irú ọ̀gbẹ́ lásàlẹ̀ afáàní. Wẹ́wẹ́wẹ́wẹ́ gàlà tí mo rí jàre.
Wọ́wọ́wọ́wọ́ àyè gàlà ọ̀tọ̀ wo ṣe kakọ́ sí ilé ìtàn bàbá parí ilé ìtàn kálọ̀ sí kálọ̀ sí.
Ìgalà wa dájú olùsí obìnrin lọ ká lọ.
Ọ̀dà má sá lọ o. O lè sáré tó bọ̀ má sá lọ o.
Orí kankan. Orí ìrì olùsí yẹn o. Orí.
Àníwọ̀n orí kankan nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ibo lórí gàlà gàlà òun dà.
Orí. Orí kankan.
Àníwọ̀n orí kankan wá o gbẹjọ ṣẹ̀ṣẹ̀ pé nǹkan ti ń rọ́ọ̀lù ọ.
Ó mà sí o. Báwa rí kankan.
Ìgalà tó lórí dà.
Ìgalà mo pè.
Ìgalà mo pè. Ẹ lọ mú wa.
A dá fún ọ. Wo àpẹẹrẹ burúkú rè. Ọ̀dà akẹ́yọ̀ máa ríru rẹ̀ yá lọ. Dé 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 dé. Dé.
Ìwọ lọmọ tó rí. Ìwọ ló ń rí kúrì.
Ẹ dákun, ẹ ṣàánú mi.
Tẹ́lẹ̀ mi.
Má sá lọ o.
Ara tí mò ń sọ nìyẹn, tá a bá kú omi tá a wà lẹ́ẹ̀kan, kàtàkàtà la máa bára wa sọ.
Ẹyin. Kẹ́tẹ̀kẹ́tẹ̀ wo la fi máa bára wa sọ? Ṣé kò yẹ ká ti kó lórí? Ṣé kò yẹ ká ti pa?
A lè tí ì pa èyí ó ṣe warawara warawara bí wọ́n ṣe ní ká máa ṣe èyí ó ṣe bẹ́ẹ̀. Sọ́ọ́rí bó ṣe wà ní ìsìn tó bá da ya bàbá tèmi náà fi ṣàyà ńkọ́.
Aya wèrè wo ló fẹ́ fi ṣe? Aya wèrè wo ló fẹ́ fi ṣe? Èdè mú ọ ni. Ibo lọ ibo lọ ti bọ̀. Dáná yá.
Lọ́ bá bàbá ẹ.
Ọ̀dà mo bọ̀. Lẹ́yìn ọ̀bá mú eléyìí ó mú ọ. Ayé rẹ ò ní dáa. Ilẹ̀ ayé rẹ ò ní dáa.
Ẹ̀yin ọmọ darí wọn, ẹ mà burú pọ̀. Inú gbọ́dọ̀ dùn àdúrà sí. Ẹ tún kó sùsù, ẹ tún wọ́n dà láàmú, ẹ sì tún pọ́ mọ́ mi.
Irọ́ lọ pa.
Ẹlẹ́dàá, orí ìyá mi o, orí ìyá mi o.
Èèwọ̀ òrìṣà. Ó yá, ọ̀yẹ̀là ọ̀yẹ̀là, bẹ́lẹ́gẹ́dẹ́ bá sọ àtàná, bẹ́ẹ̀já ńlá bá sọ nínú omi àrílẹ̀ omi, bí kọ̀ǹkọ̀ bá sọ àrílẹ̀ odò, bí kàró bá wọdò, àtàkà àtẹja tí ń bẹ nínú omi wọ́n àrílẹ̀ omi kedere ni. Ó yá ọ̀yẹ̀là. Ẹ bọ́ra ọmọ tèmi, èèwọ̀ àìgbé àìfọmọ rẹ̀ bọ̀ rẹ̀. Ọ̀yá ìdúró ń bẹ̀, ọ̀wọ́ ní gínigín làábù fàlà, ọ̀wọ́ àlà làábù fọ́ṣà. Bẹ́ẹ̀ lọ́wọ́ òòṣà làábù fàfin, èèwọ̀ ọ̀wọ́ ní ìjẹ́ wọn fi gé ọ̀wọ̀ dáná. Ọmọ òòṣà òkèrè lọ́sùn bùnmi tèmi o, ẹnìkan yìí sì fọmọ rẹ̀ bọ́.
Ẹ̀yin ọmọ darí wọn, ẹ mà burú pọ̀, ẹ gbọ́ ya mi, ẹ tún pọ́ mọ́ mi. Sọ́dọ̀ ọlọ́wọ̀.
Wo òjòjú olóró òtóróró pẹ̀lẹ́ ọmọ àpàṣà, ṣé bí àpàṣà ni wọ́n ti bí ọlọ́mọ? Ohun tó rorò ni wọ́n fi bẹ́ ń tó rorò, ohun tó rorò ni wọ́n fi bẹ́ ń tó rorò. Èmi ti fẹ́ wúro bẹ́ẹ̀ o, mo sì fàlùbọ́sà bẹ́ẹ̀ ọ́. Sórí gbogbo àwọn tí wọ́n sì ọ pátápátá, àrà tó bá ti wù ọ́ ni kò fi wọ́n dá. Àmọ́ Ọ̀ṣunbùnmi tèmi àti gbogbo òdílé mi ò gbọ́dọ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú wọn. Ìwọ náà kúkú rí àwọn tó ní wọ́n pa ọlọ́mọ tí wọ́n pa ọ́ láyà yìí, ó rí i pé wọ́n di ọmọ ìlọ́wọ́ lẹ́sẹ̀ náà ni wọ́n fẹ́ lọ pa ni. Ní tí wọ́n ṣe fún ọ ni wọ́n fẹ́ ṣe fẹ́mi náà. Wá dákun dábọ̀ kó fi yèdè nú ni. O ti gbọ́.
Ah! Ah!
Àwọn bàbá wa mọ̀nìmọ̀nì, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n ní olè ò ní jàgbà kọ́ mọ́ ṣe lójú fìrí. Ẹ wo, olè má jàgbá tèmi kò ṣe mí lójú fìrí.
Kábíyèsí bíi ti báwo?
Mọ́rán olórí kékeré àti àwọn ẹ̀ṣọ́ lọ sí ọ̀dọ̀ ìyá rẹ̀. Mọ́sọ̀ kò sọ́sọ́ o, n ò rókò, n ò rọ́ṣà, n ò ró lórí, n ò sì ráwọn ẹ̀ṣọ́ tí mo rán o.
Ṣé kò ní irú ìrìn báyìí rí?
Kò ní irú ìrìn báyìí rí.
Kábíyèsí, àbí kò fẹ́ sọ fún yín, yóò ti sọ fáwọn olórí àgbà pé òun ó farapá yóò òun o.
Orísọ ó ti kọjá wípé àánú ojú mi ò jẹ́ kí wọ́n tọ́ bọ̀ mí lójú nù.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Ẹ̀rù ní ń bà wọ́n lóòótọ́, ẹ̀rù ń bà ní. Ẹ̀ṣọ́.
Olúwa mi.
Ọ wàá wọnú ilé lọ báyìí. Sọ fún olórí kékeré àti tààrin ó pé mo ní kí wọ́n yọjú sí mi ní ìsìnlẹ̀ yìí ọ̀sọ́kà. Ẹ rí sọ nítorí wípé àánú ojú wọn ò fẹ́ ká tọ́ bojú nù, ìbẹ̀rù ojú ọ̀fẹ́ wọn tọmọ ejò mi mọ́lẹ̀ ní.
Olúwa mi ò.
Kábíyèsí.
Kábíyèsí o.
Ẹ̀yin olórí yìí, ẹ̀yin olórí yìí, èyí ti rí àwa máa sòòṣà lódò kí làbẹ̀làbẹ̀ ọmọ mọ̀.
Bíi ti bò.
Ẹni bíi ti bò. Ńgbà tí mo rán ìyàwó yín kékeré iṣẹ́ tí mo rán lọ sọ́dọ̀ ìyá rẹ̀, tó sì mọ̀ pé òun ó lo ọjọ́ péréte lọ́dọ̀ ìyá òun, òun ò ní tètè dé mọ̀ pé dájúdájú yóò ti ṣàlàyé fún yín. Ẹ̀yin wá rí tí mò ń ṣe wàhálà, ẹ̀ lè sọ fún mi pé tó olórí mọ̀ ti sọ fún wa wípé òun ọ̀pẹ̀ díẹ̀ o, sọ̀dà bẹ́ẹ̀.
Kábíyèsí, kò sọ kankan fún wa o, kò sọ kankan fún wa. Ẹ sì mọ̀ bàbá wí yóò ní àmóríwá ká mọ́rùn lẹ́nu.
Olórí akíní ń jẹ́ akíní, àfinisẹ̀sìn ń jẹ́ àfinisẹ̀sìn. Ẹ wò kábíyèsí, kò sọ nǹkan kan fún wa o.
Lóòótọ́ ni ọ̀kàrí, akíní ń jẹ́ akíní, àfinisẹ̀sìn ń jẹ́ àfinisẹ̀sìn. Èwo lára àbìkan tí ń kọjá lóde ibìkan pẹ̀lẹ́ o, ó ti yé mi. Ẹ wọnú ilé lọ.
Kábíyèsí o.
Irú aago wo ni? Ó lèmi náà ń wò yìí.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n òde o. Irú ìmọ̀ wo lélẹ̀?
Irú aago burúkú wo rè? Èèmọ̀ rí o. Irú aago wo rèé?
Ẹ gbà wá o.
Ẹ̀yin náà rí. A rí. Abẹ́ rí.
Ẹ dúró, ẹ má yẹ kí aago lè dẹ́rù bá. Ṣé ẹ mọ̀ pé ọba àlùwà ó máa ń pe kálágo lu aago, aago yẹn ló ń lù yìí.
Èdè àgọ́ bẹ lẹ́nu rẹ̀. Bí kábíyèsí ó bá ní òun ṣe, sórí òfurufú lalágo rìn, kò lè rìn lẹ́lẹ̀ ni.
Ẹ má mọ̀ jẹ́ kágo yìí dẹ́rù bà yín. Aago lásán leléyìí, aago tèmi wò yìí, aago lásán ni.
Èyí ò ṣaago lásán o. Èyí ò ṣaago lásán o. Ẹ gbọ̀n wá.
Ara ń tèmi máa ń wí nù. Tó bá yá nìsín wọn mọ̀ pariwo kó sì lágídí ó sì lágídí. Ńgbà láà ń lọ bì kan fẹ́rẹ̀ ẹ wo ń tájọ́. Èwo rè?
Olóyè òsì. Ó ń purọ́ bí mo ṣe rí débi béèrè ni o.
Àbí mò ń lálàá?
Ó lálàá o.
N ò lálàá.
Ó lálàá o.
Eléyìí ṣèyàn ń kàyéfì.
Báago ti ró gbọ̀ngàn bẹ́ẹ̀ lọ́yàn ń kú.
Nínú ìlú wa yìí náà.
Àfi ló yẹ kí n máa gbà lọ o, àmọ́ mi máa débé kójúmọ̀ rí bí gbogbo ara lógun rẹ o, kó yẹ jẹ́ ká máa ra àfin báyìí.
Àfi ká ojú eléyìí.
Ẹ mọ́ jíire lóko lé. Ẹ̀yin ìlú rẹ̀ sí o, kábíyèsí o. Yéé ti rí ẹ̀ fi kalẹ̀ sí ní ẹ̀fà pèrè tẹ́.
Kábíyèsí. Àpèrèkẹ àfọwọ́fọ̀nà kan yìí dúró. Ẹ̀yin olóyè ẹ ń wòran ni ẹ sọ ohun tójú yín rí.
Kábíyèsí o, Lọ́ọ̀rọ̀ ìní o, ilé òsì ni mo ń lọ rí àbí mo ṣe ń wọ ọwọ́ rí lókè gbọ̀ngàn kọ́ bá ti lago báyìí bí ilé yàn mí kú. Kábíyèsí eléru ti sungi, òkú sùn, rẹ́rẹ́ ti rún.
Kábíyèsí, ẹ wo òwe tí wọ́n máa ń pa pé àrírú eléyìí àfi ń dẹ́rù bọ lọ́rọ̀ ni o. Òwe òun ò ṣiṣẹ́ láàárọ̀ yìí. Tẹ́ bá rí n tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí, ó kọjá ń tẹ́nu lè máa ròyìn.
Kábíyèsí, kábíyèsí o, onílù ò ní jẹ́ kó tú lórí òun o. Ẹ bá wá nǹkan ṣe sọ́rọ̀ yìí, ẹ bá wá nǹkan ṣe sí, ògùn ti pọ̀ jù.
Kábíyèsí, ń bọ̀ ń bọ̀ àwọn làádẹ́ẹ́dẹ́ láyé jọ́hun ni o, ẹ mú gbogbo ara tó báyìí o.
Ṣé ẹ rí gbogbo yín náà lẹ́rí, gbogbo yín lẹ́rí sọ, torí wọ́n ní ikú tí bá ń pojú gbà ẹni, òwe ní pa fún mi. Ẹ máa lọ.
Ká máa lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ká máa lọ.
Ẹ àwọn ní a máa lọ. Wọ́n ní ẹ ní ẹ̀yọ́
Kálukú gbalé rẹ̀ lọ.
Adémọ́lá o. Kábíyèsí. Ẹ dákun. Kábíyèsí o, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ẹ bá já kúkú dá sí káyọ̀ sí.
Olúọdẹ.
Ẹ̀yin bàbá.
Ọ̀dọ̀ mi nìkún wà.
Òdodo ọ̀rọ̀ òdodo.
N ò ní yó kí n mọ́mọ́. Ẹrù ti kọlẹ̀, ó ti kọ òkè nu. Àwọn aráàlẹ̀ wọn sọ bí tí wọ́n gbé ka fún mi. Ọgbọ́n máa rè é.
Yóò ṣe é ṣe bàbá. Mo jẹ́ sí yín bàbá.
Adémọ́lá o, gùdùgbẹ́ tí ń bẹ lókè òní jábọ́, ayé òní forí ẹ̀wà gún gbàgede.
Mo gbọ́ tẹ́ni kan lọ́ mọ́ lọ. Kábíyèsí. Wọ́n lọ́wọ́ ńlá aago gbogbo èèyàn ń kú. Kábíyèsí mi bẹ́yìn àgbà náà lẹ́pọ̀. Ó kọ́ mọ̀ ṣe bí òwe wájú yín kábíyèsí. Wọ́n lọ́ba tó jẹ tìlú tòrò, ó kọ́ rẹ̀ ò ní parẹ́. Èyí tó jẹ tìlú náà bàjẹ́ kábíyèsí.
Gbogbo ẹnu ẹ sọ mọ́sòdì ọ̀rọ̀. Ilé àṣẹ níbi tó wà yá ìsòdì ọ̀rọ̀ láàfin. Ìlú ò ní torí mi bàjẹ́. Ẹni tá a bá mọ̀ lọ́sàn-án ni sáà máa gbé náà wò lóru ni. Ó ti mèmí kínní yìí, ẹ̀ṣọ́ kò yẹ ọmọ àgbọ̀n yùn. Ìyẹn bí nlólú iwájú ni bàbá tó bí mi fi gbọ́ta. Oníkòyí kan gbọ́fà lẹ́yìn rí. Èyí tó bá gbọ́fà lẹ́yìn òjò ló ṣe. Àwọn aráàlú ọkọ mi lọ sí.
Agbórógùnjọ́ Oníkòyí òbe, Ìkòyí ẹ̀ṣọ́ máa rí rẹ̀.
Bẹ́ẹ̀ ẹ sọ̀n kí ló kọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní ká bolú bọ̀m̀bọ̀n tí bọ̀ bá bẹ́ẹ̀ bọ́ tí sẹ́nu mọ́ bọ́ lórí ọ̀rọ̀ yìí. Àmọ́ kàkà kí ewé àgbọn ìlú yìí ọ̀dẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀bọra yìí, kàkàkà ní lè bí ojú akíka. Kí ló sọ pé ifá tó dà lẹ́ẹ̀kẹ́, kí ló sọ pé ó wí?
Kábíyèsí olúwa mi, níbi tí agbé ti rí òdí ara rẹ̀ sà, ó ní mo déere, mo rìn re, èmi nìkan nìkan ni mo mọ̀rìn àsìkò rìn lẹ́sẹ̀. Àṣẹ̀ṣẹ̀ kórè ọ̀rọ̀ lẹ̀ tán mo wọlé dé bí ọmọ oníhun, èmi kì í ṣọmọ oníhun, ìrìn àsìkò ni mo mọ̀ rìn lẹ́sẹ̀. Adé á fún ọba àbíníjọ́ tí ń pín ogún ní rẹ̀. Wọ́n ní kó tó pín ogún ní yìí, ó kọ́kọ́ lọ yanjú ọ̀rọ̀ ẹbọra tí ń jà yìí. Ó ní ọyẹ́ mú, ọyẹ́ ò sára, ìrísẹ̀, ìrì ò sẹ́mọ̀mọ́ ìlókè, akọ àparò ló gbé lórí sansansan, ńlọdífá fún ọlọ́fin ajéwìnkún, ńjọ́ tí ń lọ rè bẹ́ bọra jà. Olúwa mi, ṣe rí ẹbọra tí ń da ìlú ìlàmú, kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ń ló wà. Àwọn tí wọ́n lọ rèé kí gọ̀ǹgọ̀ bọ ẹbọra ìlójú, inú ìlú yìí náà ni wọ́n ń bẹ. Sẹ́rí ọ̀rọ̀ bátábàtà bátà ń ló pátábà lábàtà, ńgbà tí tábà dá bàtà tán ni gbogbo wọn wá ń sọ bátabàtà. Ẹ gbọ́ olúwa mi, àfi ká múra dáadáa. Bá a bá múra dáadáa, àfàìmọ̀ kó má ṣe pé àwọn ẹbọra yìí ni ó padà pa ìlú yìí.
Ẹ̀yin odò òdì odò òdì torí rẹ̀ mi ránṣẹ́ pè ọ́. Sórí láyé Olúgbọ́n kò bàjẹ́, láyé Àrẹ̀sà kò bàjẹ́, láyé Ọ̀wárangún Àgànà kò bàjẹ́, má jẹ́ ó bàjẹ́ láyé tèmi. Kí la lè ṣe? Ẹ bá ń béèrè kí la ṣe, kí la ṣe ṣẹbọra náà tí ó fi dẹ́kun.
Oníbà kùtùkùtù awo òwúrọ̀, ìbà gọ̀rìngọ̀rìn awo ọ̀sán gangan, ìbà òkùnkùn ṣùwì awo ọ̀gànjọ́, ìbà sáká awo òlu ọyẹ́, ìbà gìrìmúlẹ̀ awo òde ìjẹ̀ṣà, ìbọ̀nàbọ̀nà lé onífì àgùrẹ́, ìbà jagunmalè akáwojọ ọ̀run, ìbà alájàntì èlé awo eré ọ̀tá. Oníbà gírígírí wo, ìbà gìrìgìrì wo, ìbà rògbòǹdù tó pọngi ọ̀ranyàn wáyé. Ẹ gbọ́, níbi tá a gbé ti rí èjì ogbè tó ní èjì ni mo gbè ń ògbẹ́ta. Olúwa mi, ẹ gbọ́, tá a bá fẹ́ kógun yìí ó ṣẹ́, á wà wá àwọn tí wọ́n sán ogun, àwọn tí wọ́n mewé já.
Tí wọ́n mọ egbò wà, àwọn tó sọ wípé bí wọ́n bá dúró ẹ mọ̀ pé èèyàn dúró, wọ́n wàá wọ inú igbó táwọn wí lọ, igbó láǹgbàṣà yìí, ẹ gbọ́, wọ́n wàá wọbẹ̀ lọ, wọ́n wàá lọ rèé kojú ẹbọra yìí. Báwọn alálẹ̀ bá wí pé kí wọ́n ó ṣẹ́gun rẹ̀, á jẹ́ pé ká mọ̀ jó ká mọ̀ yọ̀nù. Àmọ́ bí wọn ò bá rí ogun yìí ṣẹ́, olúwa mi, késekése la rí o, kàṣàkàṣà ń bọ̀ lọ́nà. Ẹ gbọ́ olúwa mi.
Ọ̀kàrẹ̀. O ṣeun awo. Kí n wá àwọn tí wọ́n ṣángun, àwọn tí wọ́n mewé já, àwọn tí wọ́n megbò wà, kí wọ́n lọ sígbó láǹgbàtà, kí wọ́n lọ lè dojúkọ ẹbọra yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ọwọ́ á ní bí a bá dojúkọ, bí agbára bá ka, ká máa dúpẹ́, pé bàbá rẹ̀ ọ̀bá ka, pé bá ṣe bá kú náà nù. Ọ̀dà ṣé ẹbọ àtètùtù òjijì ń lọ?
Ojú bá ń lọ.
A ní wá ewúrẹ́, a ní wá màlúù, a ní wá ẹyẹlé dúdú àti funfun.
Bẹ́ẹ̀ kọ́ olúwa mi.
A ní pawódà kátàwó ṣe wá wó àá pawódà kọ́ táwo ṣe sórí ẹbọra yìí. Ata rẹ̀ ti tagbé, ó tagbé ẹnìkan ò rí, ó tàlùkọ ẹnìkan ò fọhùn, ó tolúbùrò bá ba ẹyẹ mi kíní yìí ẹ̀sọ́ kò yí ọmọ agbọ̀n yùn ẹjọ́ gbọ́rọ̀ burúkú. Èmi ò sínú ọba yẹpẹrẹ tí wọ́n fọwọ́ mú.
Olúwa mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ èmi Ifáyẹmí Alébíoṣù, èmi ìmúkànmọ́kàn, èmi àwọ̀ Alébíoṣù, àwò lọ́jọ́, àwò lólùpẹ̀nà, èmi gangan ní fáwọn olókun abìgà wo létí omi, ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì jẹ́ nǹkan ríbi ti sẹ́nu pẹ̀wù. Olúwa mi, kò lè rí bẹ́ẹ̀. Tẹ́ bá rí àwọn awo tí wọ́n ń dífá tó ṣe pé ní tí fáwọn bá wí ni wọ́n ń wí, aṣọ wọn máa ń pọ́n ni. N ò sì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ti fi lé ní lọ́wọ́ olúwa mi. Ifá ò béèrè ẹbọ kankan.
Olúọdẹ, lórí ọ̀rọ̀ arábìnrin yìí, obìnrin tí ẹbọra gbé ọmọ rẹ̀, ó sì sunkún wá sáàfin. Lóòótọ́ la mọ̀ pé bí gbogbo ìlú yìí bí jákujàku ti ń ṣẹlẹ̀ láàrin ìlú inú, ó tún wá sáàfin, ó ní ẹbọra ti gbé ọmọ òun lẹ́yìn ọ̀sọ́kà náà mọ́ náà ń tẹ́ pè ọ́, ṣùgbọ́n kò gbà mí gbọ́. Látìgbà náà ààfin mi ló fi ṣe létí sunkún bíi tótó bá ń ṣàlàyé fún dákun.
Tòótọ́ ni. Ẹ wò ó, ṣé rí irú nǹkan tí arábìnrin yìí ṣe, kábíyèsí, gbogbo àwọn èèyàn nígboro náà ni wọ́n ń ṣerú ẹ̀. Wọ́n á wò wípé bí nǹkan kan aburú kan bá ń ṣẹlẹ̀ tí ò bá sì kan ìjòyè àbí kan ọmọọba, ẹnì àyíjára mọ́. Mo sì mọ̀ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ńgbà tí kinní yìí ṣẹlẹ̀ wáì lẹ́ránṣẹ́ sí mi. Ẹyẹ òṣọ́kà náà mo sì kó àwọn ọmọdé dà sínú igbó pé kán rèé wá ǹjọ̀nú àti win ọ̀hún, kán rí i pé wọ́n gbọmọ yìí lóòyẹ̀ lọ́wọ́ rẹ̀, kán sì mú wá fún ìyá rẹ̀.
Ọ̀kàrẹ̀ Olúọdẹ, ọ̀rọ̀ lọ́gbọ̀n sórí pàwọn náà dákẹ́, ẹni tí ń pè wọ́ ọ̀dákẹ́ àpá gbàgbọ́ yà.
Bàbá Olúẹdẹ, kì í ṣẹ́jú èmi náà, ṣùgbọ́n ọmọ tẹ̀ ń wò ó, ikú kọ́kọ́ ṣó tí ẹlẹ́gbára mi sì dórí ni, bàbá rẹ̀ sì ti kú, òun nìkan ló kù lọ́wọ́ mi.
Ìkòkò kan ṣoṣo tẹ́lẹ́gbára rẹ̀ dàdé rí. Àwọn bàbá wọn ní tá a bá pọn pẹ́pẹ́ á ṣẹgbẹ̀fà, bá a bá lù bámùbàmù gbèsè ẹgbẹ̀fà náà lásán, torí ẹ̀ la fi lù bámùbàmù nítorí ọ̀rọ̀ ẹ̀bọra yìí. Ọmọ rẹ̀ ó dé.
Ẹ ìyá wa, sọrí ó yé mi dájú pé ìkòkò kan tó tẹ́lẹ̀gbára rẹ̀ ṣì lórí ni kò ní fọ́ o. Ọmọ dàbí ìlẹ̀kẹ̀ ọrùn ni, kò sì gbọ́dọ̀ jádànù láéláé. Bó bá ṣe ń wo jígí bẹ́ẹ̀ lọ́ọ́ máa wọ ọmọ rẹ̀, ọmọ rẹ̀ kàn án láàtàn.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ máa relé, máa relé, ọ̀kárẹ̀ ọ̀kárẹ̀, má tún sunkún káàkiri mọ́ bíi tó tó.
Mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ kábíyèsí o.
Ògún márùn-ún lògún mi, ògún alára ní jájá, ògún onírèwọ̀n àgbàgbò, ògún gbẹ́nàgbẹ́nà òjèjì nímú, ògún oníkan làwọn amẹ̀jẹ̀ ènìyàn, ògún onígẹ̀mọ̀ ìwọ̀n orí ni wọ́n ń jẹ, ọ̀tàkì oníkọlà ń kọ́. Ògún má máa já àrí ṣoṣo, ògún má máa já àrí ṣoṣo, ẹni fojú dògún àrí ṣoṣo.
Ògún má máa já àrí ṣoṣo.
Ẹni fojú dògún àrí ṣoṣo.
Ògún má máa já àrí ṣoṣo.
Ògún má máa já àrí ṣoṣo.
Ògún má máa já àrí ṣoṣo.
Ẹni fojú dògún àrí ṣoṣo.
Ẹ wò mí, ẹ mọ̀ pé inú igbó láǹgbàṣà ńlá ti dé yìí. Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣù ọwọ̀. Ibí yìí ni wọ́n ti ń jẹ́wọ́ ọkú tó ń jẹ́wọ́ àrùn.
Ẹ jẹ́ mọ̀ pé ìjẹ́ ìbọra la wájà kì í ṣèjẹ ènìyàn. Ẹ jẹ́ ká fi ara wa ká fi ṣera wa lóṣùṣù ọwọ́ o. Àbí Ògúngbè?
Àgbọ́yé. Àgbọ́yé. Mo fi gbogbo ara gbá tiẹ̀, mò ń gbọ́ tiẹ̀.
Ó dà, kò sí wàhálà. Ó yá.
Ẹ̀yin bẹ́ẹ̀ ti mọ̀ mí pé èmi àdójọ̀gbọ̀n fúnra mi. Gúdúgúdú ni mí, mi ò fìgbà kan tó rà lẹ̀.
Mo jẹ́rìí.
Bẹ́ẹ̀ bọ́ra bẹ́ẹ̀ bọ́ra kan bó bá lọ kọjú sí mi. Èmi fúnra mi.
Jìnnìjìnnì.
Ṣíkún báyìí ní mu kí n sì sọ sínú àdó ọ̀run mi.
Náà mú un bẹ́ẹ̀ ni.
Máa gbọ́, lónìí ló mọ̀ pé ọkùnrin ni mí, ọkùnrin làdá.
Bẹ́ẹ̀ ni.
So ẹ sáà dáadáa mi, yóò kọ́kọ́ yọjú sí mi ná, kẹ́mi ò gbà mú báyìí. Bí n bá ti gbà mú tí mo pariwo, ẹ má wàá dá mi dá o, ẹ má bọ̀ kẹ́ ẹ kó lẹ́sẹ̀.
Ó dà.
Kako lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Yín jìnnìjìnnì. Tó bá wá rí bẹ́ẹ̀, àwa mẹ́rẹ̀ẹ̀rin ọ̀rọ̀ wa dọ̀bàrà pánu o, àwọn wọn ló tù fẹ̀. Ní bí àbọ̀ àwọn ìyá mi tí wọ́n tasẹ̀ gìrìgìrì wọnú igbó tí wọn kò gbọdọ̀ dalẹ̀ ara wọn. Òyìn túmọ̀ sí pé a gbọdọ̀ dalẹ̀ ara wa o.
Ògún ò ní jẹ́ àdàlẹ̀ ara wa. Ẹ̀yin ò mọ̀ pé ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ni.
Abálẹ̀ lọ.
Ẹ wò mí, ó dà, ìwọ àti ìwọ, ẹ̀yin méjèèjì ẹ gbà báyìí.
Ká lọ báyìí.
Ẹ̀yin ẹ lọ báyìí. Ìwọ tẹ̀lé mi.
Ọ̀jọ́ mi.
Ó ṣe yóò bí kìnìún kó jáde sí mi, kó jáde sí mi nísìnyí, kí n bọ̀ kí n rí fún ọ pa. Ọ̀dẹ́wálé, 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 dákun máa bọ̀. Mo rí ìwìn nísìn.
Ó dà, ó dà, ó dà.
Mo rí níbí, ibi ni mo ti rí. Ó fẹ̀yìn tì kí báyìí. Níbí ni mo ti rí. Ah, kí ni wo bó ti wò mí? Ṣé ìwọ kì í ṣe kì í ṣe kórìí rẹ burú?
Ẹ̀yin alálẹ̀ ń wò mí rẹ̀. Ògúngbè, orí rẹ̀ burú ni. Wo bí tí n bá ṣe pé mo wọ tàwọn alálẹ̀ mọ̀ yín kàn bá jiná torí ọ̀fẹ́ máa mú ṣeré nínú oko ni.
Adéwálé, Ọdẹ́wálé, ṣé ó mo fi irú rẹ̀ purọ́ mọ́ rí?
Ẹ gbé jáde.
Àní mo rí inú igi, ìwọ kì í sọ sìnwín, àbó ti gbàbọ̀dé ni.
Adé o.
Ń jẹ́ kó mọ̀ wípé èmi àdójọgbọ̀n fúnra mi pé gúdúgúdú ní mímì ìfìgbà kan tó rálẹ̀. Ṣíkú báyìí ní mu sínú àdó ọwọ́ mi.
Kó tẹ̀ jáde wá kó jèmi rẹ̀ ṣe mẹ́rin.
Ẹ̀rù rẹ ò lè bà mí, akọni mí. Àwọn máa ké ògùdọ̀ ṣojo. Mọ́ bọ̀ jáde sí mi. Ń jẹ́ kó mọ̀ wípé ẹran tá a fà tó yí òun là ń pè ní nọ́mọ̀. Ìwọ àbí aláàlú rẹ̀. Jẹun wo bí ń ṣe bọ̀ mọ́ wọn tó bá lè jáde.
Níbo? Ewọ. Ìwọ ni yín yóò dà ẹ̀yin aṣọ ìdílé bá wọn lórí okùn àpèfà tó rọ̀ wọn bàbá ifá èjì ògbè wọn ní bàbá ọ̀pẹ̀lẹ̀ èmi ní borí rẹ̀ lẹ́nu. Níbo àwọn dà?
Ọ̀fojú kan mi lè ní ẹ̀fojú kan kú, ọ̀fi kan mi lè ní ẹ̀fi kan àrùn.
Ẹ bọ́lá o, wò mí, ikú ní pẹ̀tà lójú rẹ̀ mi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ajíkùtù kékeré ló kọjá pé ifá, àrìnà kò bọ́ ló kọjá pé ìṣọ̀dàrà, òjìkùtù gbégbó kú àlámù, ajígbégbá ajéka ló kọjá pé ìyá mẹ́lẹ́yẹ. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni mo pè, kẹ́ ẹ wá gbẹ̀mí níjà. Ogójì o, ọmọ ẹlẹ́wùjì, ẹnìkan ni mo pè, ìgbà ni kó wá jẹ́ mi. Ẹ bọ́ra, ó ṣe ìtàn. Wò mí, dáná ogun kí n bẹ yá, máa rí i pé mo pa èmi ni mo sọ bẹ́ẹ̀ pé èmi jìnnìjìnnì bẹ̀rù ara ká nìka òkòkò nìka nìka nìkájà erí wọ́wọ́ tí wọ́wọ́ adíáfó níbodè ayé ọ̀wọ́n ọ̀run tí sọmọ bíbí àánú àgbọ̀mìrègún ọwọ́ àgbọ̀mìrègún gbọ́ ó kọ́ ìsọdọ̀ níbodè ayé ọ̀wọ́n ọ̀run. Níwọ̀n náà wọ́ ó ti kò mí lẹ́yìn oko ikú, ó kò mí lẹ́yìn oko àrùn, ó kò mí lẹ́yìn oko àṣà rí. Olúmọdímọdí o, olúmọdímọdí o, olúmọdímọdí o, olúmọdímọdí yígbóká, ìwọ òkùnkùn tara ṣàṣà, ó yálè rí ọmọdé yí ọ̀run gbọ̀ngbọ̀n, ikú náírà dẹ̀dá godo ayé, àwọn ọlọ́kọ́ máa níyè kọ́kọ́ rẹ̀ ṣètùtù, ká tó dá ayé láti dá ṣẹ̀ṣẹ̀, ọ̀kọ́ òkè sí àbí kan, àwọn ọ̀kan gbégbá pupa lórí igbá funfun, ó sì mọ̀ pé pupa pupa lómi àwọn àgbàgbà ló dúfẹ̀. Bígùn mi bá jẹ bá jẹ gan pa, báà ni mo sọ fún ẹ. Ayé rẹ̀ ò ní dáa. Ẹ̀yin tó láyé o, ilẹ̀ mo pè, ilẹ̀ mo pè, aláfòrè tọmọ aráyé pè làlákòkà. Ojú ọ̀rọ̀ ní lẹ́kẹ̀ omi, ìwọ̀n òsì bàtà lẹ́kẹ̀ odò, ojú báyìí lọ lọ́wọ́ igi. Wò mí, ọjọ́ mi ọjọ́ rẹ, mo ń padà bọ̀ wá bẹ̀ kì í ṣe ni.
Ọ̀rọ̀ ibọ̀rọ̀ mìíràn kábíyèsí ti fọ̀rọ̀ ẹ̀bùrà ilé ọ lọ́wọ́, ó yọ máa yanjú rẹ̀. Ó bẹ̀rẹ̀ bọ́ọ̀lù ẹsẹ̀ kí ló àbí kí ló fi alákọ̀ọ́balẹ̀ sí. Bọ́kùnrin tí kú lóbìnrin kú lójoojúmọ́ ni aṣọ kò sọ̀sán ọ̀rọ̀ sàn ọ̀rọ̀ kò kí ló dé.
Ó dùn wí bẹ́ẹ̀. Ẹ dúró ná, kí lè fi mí pè ná? Ṣé bó lú ọdẹ mo jẹ àbí mo tún ní nǹkan míì tí mo jẹ ni? Ṣé bí balógun wà lù àbí kò sí lù? Kábíyèsí rán mi lódodo, mo sì kó wọn ọmọ mẹ́rin, mo kó wọn dà sójú igbó, mo ní wọn lọ bẹ̀. Inú mẹ́rin ìwé pa mẹ́ta. Àkọ́bí ọmọ mi tó ṣíwájú nǹkan ọ̀hún ń bẹ lé báyìí, ẹsẹ̀ kan yé ẹsẹ̀ kan ọ̀run ni mò ń wò lọ́wọ́. Ẹ wá ní wá máa ẹ ọ̀tún o, ẹ àti ìrí mi pa o, ẹ ìyálóde o. Ẹ wò mí, ẹ dúró. Bẹ́ẹ̀ bá ránṣẹ́, èmi èyí ṣe balógun. Ṣe é gbọ́? N ò ń ṣe balógun. Ń bọ̀ balógun wà. Ṣe é wá gbóyè balógun lẹ́yìn lórí? Ṣé bí balógun wá jagun kiri ni? Ṣé bí ìlú ẹ̀ ló yẹ ó jagun fún? Bẹ́ẹ̀ bá mọ nǹkan tó kàn, ẹ wá balógun o.
Ṣé bá kíkanjú ló pe rẹ? Akíkanjú ló pe rẹ. Ó wo bó ṣe ń jà fitafita láàfin tó ń sọ wípé ìwọ ó mú ẹbọra, ó mú wálé, ó wá mú ẹbọ, ó wá débi ẹbọra ọ̀hún tán, ó wá ṣe àwáwí, ó ń sọ ọ̀rọ̀ tí ò bá ikú gbé, ó ń sọ fún wa àbí pé ìkíní kan ó ṣe lọ sáàfin kan lọ ṣàlàyé fún kábíyèsí.
Ẹ dúró, má fi nù mí mọ́ mọ́ jẹ́ o. Ọmọ ọlọ́yà nìyá mi, èé ṣe yín. Oyè olúọdẹ náà jẹ́ ńlẹ̀ wa, ṣọ́ọ̀tún la pè ní. Èmi yìí parí ìjà. Mo rò pé ẹ tún ní nǹkan míì tẹ́ ẹ sọ ni. Tẹ́ bá ní nǹkan mi ẹ̀dúrà bí kí n lé yín jáde pẹ̀lú bọ̀ọ̀gán.
Ọ̀tún ìlú, ẹja fọ̀rọ̀ rọra ẹni wò. Olúọdẹ ẹni yìí, balógun ìlú ìbò ló wà. Ńgbà tí balógun ìlú fìlú lẹ̀ tí yóò sì dúró sínú ìlú, ẹ sì wá ń kanra mọ́lú ọdẹ. Ẹ wò, ẹja bọ́ra wa sòótọ́ rọ, bí gbogbo yín ò bá lè sọ láàfin, èmi ò sọ fún kábíyèsí kan rọ balógun lóyè. Ibi wọ́n bá fẹ́ lẹ́mọ̀ sọ́sọ́ ní sọ, wọ́n fèèyàn joyè àwòdì kò lè gbẹ́dìyẹ. Ẹ ṣọ́ra yín, bó bá jẹ́ kémi lolú ọdẹ ni, wò ó, n tí ń fojú yín rí ẹ̀mí yín ò ní gbé.
Ká tiẹ̀ fọ̀rọ̀ tí ẹ̀ dúró náà sí ọ̀tún, jẹ́ ká fi abẹ́rẹ́ gúnra rẹ̀ àwò ká tó fi gbọ́ ọmọ ẹyẹ o. Òyìn yóò kó didi ọmọ mẹ́rin lójú ogun, mẹ́ta kú sọ̀hún tí ẹ̀gán jà kọ̀ bí kò jẹ́ dáúdù rẹ̀ olóhà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan rẹ̀ ìbáṣẹ̀ wọ ikọ́ gèsì ló lè gbàrú rẹ̀.
Ẹ wo, ẹ má jà wíìrè gbèbí, ẹnì tó láàfin, ẹnì tó láàfin.
Ẹ má ọ̀run sùn lẹ́kún wáyé ó ṣe lọ.
Irú ọ̀ràn wo tún leléyìí? Irú agogo wo leléyìí? Dúró bẹ́ẹ̀, dúró dáadáa, dúró dádúró. Sunkún gbadé ọmọ atọ́ òsèmi ní gbogbo ọmọ ẹgbọ́n náà. Jíbọ̀ wúlọ lágbẹ̀dẹ ọ̀run lágbàrá òwúlò sọ̀nà bẹ̀. Àwọn ní apákọ́rọ́gbójú ayé wọn gbá ẹ̀kọ́ rí omi. Wọ́n fọ̀ ìjà dúdú pàkájà lẹ̀. Dádúró. Yé!
Balógun, Balógun, olówó orí mi, ṣàánú mi o.
Lọ wọlé lọ. Wọlé. Wọlé. Ìwọ. Ojú ni mo mú ọ̀rọ̀ kankan ilé àwọn gìrìgìrì ẹsẹ̀ mo mú nínú kàtà ló tún fẹ́. Mo rántí ọjọ́ abẹ́fẹ́lẹ́ kú lọ́wọ́ ajífẹ́ ajífẹ́ nùgbọ́ ajífẹ́ náà. Àtàpàkù àgbègbè ni wọ́n tẹ́fọ́ yẹ̀kú sí mi lórí gbọ́ alájàlẹ̀. Ikú rẹ̀ mi kẹ́tẹ́ mọ jarọ kẹ́tẹ́, ikú rẹ̀ mi kẹ́tẹ́ ọ̀ tó bẹ́ẹ̀. Bọ́ bá kú dẹ̀dẹ̀ wọ́n kéwì akẹ́sọ́ ọmọ awó tẹ́rí gbà sọ. Èmi. Àṣàjìnà mẹ́kẹ́ ṣàkúta. Bọ́bá kọlá tún kọlá ikú mi èso ni. Bọ́bá súnlẹ̀ láyé àwọn àwòsàsà àwọn agbódì ọ̀run mọ̀, ò ní lọ ọ́ faragbọ́fà, ò ní lọ, ò ní lọ, ò ní lọ.
Ìyá mi, ẹ sì wá dàbí pé kí n lè máa padà lọ sí ọ̀dọ̀ kábíyèsí.
Kẹ́mi, Kẹ́mi, kí ló ń wí lẹ́nu tí ò dùn lẹ́nu rẹ̀? Kọ́ ọ padà sáàfin. Ọmọ nǹkan kan. Èmi ti sọ fún kábíyèsí o, mo ti jẹ́ kó yé pé ààfin ọ̀ lè padà bẹ́ẹ̀ lọ́wọ́. Nígbà tẹ́mi bá rojú tí mo rí mú tó rúre tó sọ̀rẹ́ táfọ̀n rẹ gbókó tó wọ̀ tí nǹkan ò ṣe ọ́ tí ò sì sọmọ rẹ, ìgbà náà ni mo tó mọ̀ pé ààfin ọ̀ lọ. Síbẹ̀síbẹ̀ gan tí ìwádìí tí mo sọ fún kábíyèsí pé kó lọ ṣe, tí ò bá ti ṣèwádìí títí tó fi bímọ, ìníjẹ́ ọ̀tẹ̀ ààfin. Ó dìgbà tó bá ṣèwádìí tó rí di òkodoro àwọn tí wọ́n dì pàǹpọ̀ ogun tí wọ́n fẹ́ lọ rèé pọ̀, tó ṣèwádìí rẹ̀ tó mọ̀ wọ́n, ìgbà náà ní tó yọ̀ǹda rẹ̀ tó mọ́ lọ sáàfin. Tòrọ ọmọ tó ń sọ lẹ́nu bóyá tó lẹ́dùnmọ̀rọ̀ bá fi àpẹẹrẹ hàn mí tẹ́bọra burúkú tó gbé ohun tó ti ṣe ọ́ ní jàǹbá tàbí tó ti pọ̀ ọ̀tá rẹ̀ dànù, ẹni tó bá fẹ́ kí n jẹ́ ńgbà náà àwa wí tó ní kó padà sáàfin, má padà lọ.
Wàá dákun, àárọ̀ kábíyèsí ń sọ mí.
Bóyá ló tiẹ̀ mọ nǹkan kan gan, ṣó tiẹ̀ ti gbádùn tán lóru ni? Ìwọ tó jẹ́ pé mi mọ gbogbo nǹkan oríṣiríṣi tí mò ń lò fún ọ nínú ilé yìí, tó jẹ́ pé ọmọ ẹni tẹ́bọra bá ti fọwọ́ bà, ṣó rò pé nǹkan kékeré ni? Èmi mọ ọmọ tójú mi ti rí ibi tí mo ti tẹ̀ lórí ọ̀rọ̀ rẹ kó lè rúre kó lè sọ rè. Àwa wí tán Ọlọ́run padà sáàfin.
Ẹ ṣeun ìyá mi, ẹ ṣeun ìyá mi, mo ti gbọ́.
Ààfin kọ́, ìyẹ̀wù ni ọ padà sí.
Ẹ ṣeun ìyá mi,
Ṣó ti jẹun?
kò tí oúnjẹ ò tiẹ̀ lọ lẹ́nu mi.
Ó lè lọ lẹ́nu rẹ̀ ń kọjá àárọ̀ ààfin ló sọ.
Mo dé torótoró, èmi ọmọ ajíbọ̀ dáná ogun. Ikú dẹlẹ́tì ọmọ ọ̀dọ̀ àgbàlagbà. Èmi kókó bí ọ̀tá, kankan bí rin, wọ̀ bí àlàpà. Èmi alágbọ́ta bí rẹ́. Àràmọ̀dèyẹ tí sunu kòkò dúdú ẹ̀bọra búkú tí gbẹ́gbọ́ alájà lè mú mi. Mo fẹ́ rí ọ. Ayé ló ń gbé ní abọ́ ńlọrin gbọ́bẹ̀ lálẹ́ di ọ̀run mo fẹ́ mọ̀. Àṣẹ ló ní bẹ́ẹ̀ bá rí mi kẹ́ ẹ máa ṣẹ́, àgbọ̀n ló ní bẹ́ẹ̀ bá rí mi kẹ́ ẹ máa gbọ̀n. Bá pààrọ̀ bá fojú kolóko òkòkò ní pawọ̀gbẹ́ orí kan lè jò ní fífi lè gbọ́ orí wọgbó lọ. Tipẹ́ nìwọ àgbo mọ́rí bọ́ lè jò bọ́ ọ̀ ànàmú tọ́gà. Ńgà mo fẹ́ rí. Òkú èèyàn nílẹ̀ orí mi o. Lẹ́ni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Àmọ́jọ́ kan là á pé òun mọ́ lọ lálàá mi, bẹ́ẹ̀ ni mò ń sọ. Èyí tó ṣe yóò ní ṣe mí mọ́. Ó rí mi wò bí ìran èmi mọ́jà mọ́ ọmọ alákó dúdú gbòye mẹ́tọ́ àjàgídá rẹ̀ bẹ̀rẹ̀ ògùn lọ́rùn ẹsẹ̀. Mo jí mọ́ ta pé oró wáyé mọ́ tẹ̀wọ̀n ògùn ọ̀sẹ̀ kùlé ọba lọ́rọ̀ fẹ́ èmi kú sọ̀rọ̀ afárá lè koko bí ọ̀tá àgẹ̀rẹ̀ abẹ kókó láyà. Ọmọ àbọ̀. Ó rí mi wò, ó rí mi wò, ó rí mi wò. Àti òjú báyìí lọ.
Kódà ń bà mí lẹ́rù o.
Olórí, ẹ dákun, ṣé ìyá mi ò tí ì dé?
Olórí, ìyàwó èdè o.
Ó tiẹ̀ wá dáa báwọn bí ìyá mi bá dé, èmi ṣe lọ sáàárín ìlú.
Ẹ gbọ́, ẹ wo olórí, irọ́ o, èyí wò lè ṣeéṣe.
Èmi ló dé.
Ẹ lè rí ibi kan yàwó fún wa láti.
Ẹ wo ọ̀rọ̀ ìyá mi ti wá sú mi o.
Olórí, tí yín náà nìyá wa ń ṣe.
Èwo wá ní ogun ọmọrìn mọ́ṣú mọ́tò òun kí ló dé?
Ẹ dákun, ẹ jókòó, ṣé gbọ́, ẹ jókòó kí n fún yín lágbo. Ẹ ní sùúrù.
Olórí, ẹ jókòó.
Ẹ jókòó, ẹ jẹ́ ń bá yín bọ̀ àgbo.
Ẹ jókòó.
Ìyá wa ní mọ́ fún yín lágbo mu lọ́sàn-án.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́. Ẹ mọ̀ mọ̀ rebi kan.
Ṣé wàá dáa báyìí? Bá a ṣe jọ jókòó yìí, ẹ rí i pé ewé tèmi náà wọ̀n lọ́wọ́ tẹ́gbọ́n mi fi lélẹ̀.
Igi márùn ọkọ mi látọ̀ láti bí òṣùpá kan.
Ọ̀pọ̀ yín, ẹ ṣe sùúrù olórí.
Olórí, ẹ lè jókòó dáadáa, ẹ ṣẹ̀ṣẹ̀ yín rẹ̀. Ẹ mọ̀ gbó. Ó ti tó báwọn olórí, ó ti tó, ti tó. Ẹ pẹ̀lẹ́.
Ẹ wò ó, ṣe sùúrù. Tí yín náà níyà wa kúkú ń ṣe. Tí yín náà ń ṣe tára yín já sákásáká.
Mo rí ọ lónìí, mo rí ọ lónìí, mo rí ọ lónìí, mo rí ọ lónìí. Bọ́ báyìí, bọ́ báyìí, bọ́ báyìí, bọ́ báyìí, bọ́ báyìí. Èdè ayá ni mọ́yá tẹ́lẹ̀ fi gbó. Èdè àgbò ní má gbò tágbò fi kàn. Ojúbọ ní mọ́kákì tó ń mọ̀kọ rẹ̀. Wọlé ló yẹ. Ṣé wọ̀? Òró kékeré là á bọ́ sọ àwo. Bàbá gbọ́mọdé ojú àfìdí ẹ̀ tilẹ̀. Mo dé tọ́rọ́ torú ọmọ ajíbó dáná ogun. Èmi kúdẹ́lẹ́ tí ọmọ ọ̀dọ̀ àgbà. Èmi kòkó bí ọ̀tá. Kankan bí irin. Wọ̀ bí àlàpà. Èmi alápò tàbí ìran. Àràmọ̀dìyàn tí sunú kòkó dúdú. Èmi ẹ̀bùrọ̀ búkú ti gbẹgbẹ́ alájà rẹ̀ mú mi. Mọ̀sẹ̀ ilẹ̀ ilẹ̀ igbó ló kù sí odò ló kù. Ìwọ ìwọ. À ń bá káwé ká mọ lẹ́kọ̀ọ́ à ń bọ́ náà gbé ọ̀nà yẹn nìkan náà. Àmọ̀ ọlọ́wọ́ àmọ̀ lẹ́sẹ̀ ẹ wọ́n ilẹ̀.
Ẹ̀ẹ́dẹ́rúurú sóyè kọ́ rí bẹ́ẹ̀. Apáyà mi, alùpàmọ́ mi, ìwọ náà tún bá pa mí, sóyè kọ́ rí bẹ́ẹ̀.
Wọ́n payá rẹ̀. Ìwọ ọmọ pé bàbá ní kò díjú bẹ́gi. Ó ṣeé ṣe kó bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ́. Orí yẹyẹ ní mọ̀gùn. Àwọn ẹ̀ṣẹ̀ ibẹ̀ lọ́pọ̀. Ó ti pa oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n mọ̀ dí lórí ẹ̀ṣẹ̀ tí wọ́n mọ̀wọ́. Bọ́bá wa rí báyìí, èmi náà dọ̀ sí. Àmọ́jọ́ jẹ́ ìwọ̀ fún ọ o. Bẹ́ẹ̀ ni mo sọ. Sọ ọmọ pé orí yẹyẹ ní mọ̀gùn, àìṣe ibẹ̀ lọ́pọ̀. Ọ gbọ́dọ̀ tàjí aráàlú kẹ̀kẹ́ sílẹ̀ mọ́. Bí bẹ́ẹ̀ kọ́ rí pípọ́ ojú mi. Ṣùgbọ́n ló gbó láìgbàsà yìí, abẹ́ fi jìn ọ́. Ó ti dèwọ̀. Gbogbo èèyàn kéèyàn láti inú ìlú wọn gbọ́dọ̀ wá ló gbó ìmọ̀. Wọn gbọ́dọ̀ ká kòkòrò àyín débi tí wọ́n wà kábì. Wọ́n gbọ́.
Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ torí tiẹ̀ ni o, tó bá ṣe torí tiẹ̀, wọ́n ti rí pẹ̀lú rí ìgbàdàn lójú pé gbogbo àdéhùn tó ṣe yìí lámùsẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀kàrí. Ipa abẹ́rẹ́ mi lókun gbogbo wọn tọ̀. Ó ṣeun.
Kò sí kankan mọ́.
Ǹlẹ́ ǹlẹ́ ò ní kú. Gbogbo tó sọ pátá. Àtọmọdé àtàgbà oyún inú ni àṣàdé àtàṣẹ́ ìbí gbogbo pátápátá wọn gbọ́. Ó ṣé o, ó ṣé o. Ọmọ yìí. Ǹlẹ́ pẹ̀lẹ́, nǹkan kò ní sí ọ, nǹkan kò ní sí.
Jẹ́ òkú pé mo bá lọ lọ́wọ́ wọn kò fẹ́ wẹ̀. Wo ṣe kíá ṣe kíá ṣe kíá ṣe kíá. Àwọn obìnrin mọ̀ bẹ̀rẹ̀ wàhálà wọn.
Délé.
Àsọlẹ̀ ni ẹ délé.
Sálúgọ.
Mo ní ọmọ wa nù.
Ìyá mi padà wá gbowó wá gbọ́. Mo ní ọmọ máa bá ń ṣeré bíi kéèyàn òkú bíi kéèyàn òkú báyìí mọ́. Èmi òun ò mọ̀ fẹ́ bẹ́ẹ̀. Kí ló wá rí tọ́wọ́ à ń já ńláyà?
Ìròyìn ayọ̀ kan ni mo mú wá fún yín. Balógun gbìyànjú lẹ́nìí, Balógun àti ẹbọra alágogo wọ́n mú nǹkan ńlẹ̀. Kó wá tó di pé ó lọ sójú ogun yẹn, mo ní lọ bá ń lé pé jẹ́ ká jọ lọ, ó ní rárá, mo wá yọ kẹ́lẹ́ kẹ́lẹ́ lójú.
Balógun.
Sósojú yín.
Mo bá débẹ̀ nígbà tí Balógun bẹ̀rẹ̀ sí ní jà,
Bó ṣe ń yìnbọn ló ń tafà ló ń pọ̀fọ̀ ló ń ọkùnrin mẹ́ta ní balógun.
Balógun bá ẹbọra jà.
Ó mọ̀ pé mi fúnra mi gan-an ọkùnrin lèmi náà la bá bẹ̀rẹ̀ àtòun àti ẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ sí ní fà kódà má jẹ́ n parọ́ fún ẹ, ó ti pa ẹbọra alágogo. Mo tẹ̀lé wọn débẹ̀ báyìí.
Aya mi jọ máa sọ tí ń sọ.
Baálé mi.
Kódà tó o bá gbàgbọ́ ṣó mọ̀ pé ìkan lára àwọn ọmọ ìlú wa yìí ẹbọra gbé lọ.
Bẹ́ẹ̀ni.
Balógun tún gbọmọ ń wálé.
Ẹ ṣé nísìnyí ọtún fi yé mi pé ó ti mú ọmọ tí ẹbọra gbé lọ, wọ́n ti mú wá sáàfin. Ó dà dúró, agogo tẹ́bọra fi ń pààyàn ńkọ́?
Aago rẹ̀ gan pàápàá ọwọ́ mi ló wà nínú ilé.
Ìwọ.
Ọwọ́ mi àṣé kò tiẹ̀ lágbára kankan àfi kó má lágogo kó má lágogo kó má lágogo.
Ìyóò ní pé kàn ń dẹ́rù báyìí. Ó dà tó bá rí bẹ́ẹ̀. Jẹ́ àtẹ̀lé dáàfin. Tí ó bá jẹ́ pé lóòótọ́ ni Balógun ṣẹ́gun ẹbọra, n ò kó pònú ìlú ìmọ̀nù.
Kí ló fẹ́ kó lọ fún?
Ṣùgbọ́n tó bá jẹ́ rọ́lọ́ ń pa, àwọn ò fi ìlú ilẹ̀ fún yín. N ò lè jẹ́ kẹ́bọra ó dá ń légbodò.
Ọ̀dà ẹ̀jẹ̀ ìkọ̀kọ̀ lọ ẹjẹ́ àlọ́ ààfin. Ẹjẹ́ àlọ́ ààfin. Délé ọkùnrin jọ ní dànù wà táyà rẹ̀ wọ́n sì palẹ̀ mẹ́rù wọ́n ti ń lọ.
Ẹ mo kí ẹ̀yin ìlú mo yẹ o. Tó balógun nílé balógun lóko, gbogbo àgbáríjọ ìlú yìí wọ́n dáríjọ. Wọ́n panupọ̀, wọ́n ní kí èmi kábíyèsí ọba Adémọ́lá panibọrí panibọ fún alágogo lékoléko abẹ̀yìn àrò gélémọ̀ gélémọ̀. Wọ́n ní kí n bá wọn lu ọlọ́gọ̀ ẹnu pé o ṣe é pọ̀ o tọba wa lẹ́yìn ẹ̀bọ̀ra burúkú yìí.
Kábíyèsí, a kú nítorí oyin ká dáná sungi afárá, a nítorí èkó ká fọmọ lọ ká ìlú yẹ wò. Èmi kọ́ ló yẹ wọ́n dúpẹ́ fún ń pọ̀ jẹ́ pẹ̀lú ibi tí wọ́n bí èmi náà sí orí mo sì fi rìn délẹ̀ ìlú bàbá mi ni. A ní wòran kó tú. Ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Àmọ́ tójú mi rí ń bẹ́ ò ṣe délé wí o. Bẹ́ẹ̀ ni mo jà sọ́tún mo jà sósì kó tó di pé ọwọ́ mi tẹ̀ bọ̀rọ̀ ọ̀run. Ẹ̀ka tí mo sún náà pọ́n yẹ kó tó di pé mo rí ọmọ ìmú wálé. Bẹ́ẹ̀ ni àmọ́ mo bá ẹbọra ṣèpínrùn lọ́hùn kábíyèsí o.
Ẹ ṣe ṣé tí àńlá bá gbéni sẹ́lẹ̀ kékeré a tún máa gbọ́n rí ẹ̀ ni. Kí lẹ́ bọ́ra yìí fi wá pè ná? Arán dindi ọmọ ọdẹ mẹ́rin rèé bàjà, ọ̀pá mẹ́ta, ó kù kan, ìka tó kù gan bí ó kú bí ó yè ló bá dọ́dọ̀ mi, mo fi gbé dání.
Kí lẹ̀ ń wí yìí? Àìṣe kọ́kọ́ fabẹ́rẹ́ gúnra wa wò ná ká tó fi gán mẹ́yẹ. Kábí lè mọ̀ wípé bí ṣe ń sọmọ ẹranko nú igbó náà ní sí ọmọ èèyàn náà lẹ́dẹ̀. Èèyàn níyàwó wọn sì yìnbọn wọn pa ọmọ ẹ̀, wọ́n pa ìyàwó rẹ̀. Ẹni ò ní sọ̀rọ̀, bọ́ bá ṣèwọ ni ṣèwọ náà ò ní sọ̀rọ̀. Àwọn èèyàn àwọn jàǹdùkú tí wọ́n lọ orí ilẹ̀ ibi tó ń gbé tí wọ́n lọ rèé dá gbogbo ẹ̀mí mọ̀lẹ́bí tiẹ̀ légbodò ńlọ́mọ̀ náà ti ń bínú. Kábíyèsí, ìpínhùn tèmi bá ṣe rèé o, torí bí tá a bá roko pàtì sí làáfà bọ́ sí. Orí ilẹ̀ láǹgbàṣà ó ti dèwọ̀ fọmọlẹ̀ láti débẹ̀. Ọmọ akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ lọ́bẹ̀ lọ́ọ̀rẹ́ kábì débi tí ó kà kòkó. Ó ti sọ fáwa náà wípé béégún wa bá ṣe re tó bá ṣe bí òun ti fọwọ́ gbalẹ̀ jìyà, ṣùgbọ́n ká fi gbó láǹgbàṣà álẹ̀ fóònù náà tí yín ni kẹ́ ẹ fòté lé kábíyèsí.
Kábíyèsí o, ẹ ṣé mo dúpẹ́ o, torí ẹ̀ náà mo kúkú ṣe wá pé kí n wá dúpẹ́, nítorí ẹni tá a ṣe olóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Ọpẹ́lọpẹ́ yín, ọpẹ́lọpẹ́ Elédùà tẹ́ ẹ̀já yóò kán mi lẹ́yìn ọ̀kan ẹbọra burúkú tí ń bẹ́nu gbó tí ẹ̀jọ̀ kéyìn ọ̀kan mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ṣé o ti wá ń gbọ́ báyìí? Ṣé ò ń gbọ́ tí wọ́n ń sọ elétí kunkun? Wọ́n pẹ́ ẹ̀ gbọ́dọ̀ dénú gbó láǹgbàṣà mọ́, bó o bá débẹ̀ bàbá ńlá kù rẹ tó ti kú tó ti jẹrà wàhálà ìka wọ́.
Bí òjò bá ti ń rọ̀ ní ìrèké tó ń ṣẹ̀ mọ́, ó ti di àfẹ́ǹtẹ̀ eégún fi sọ. Ó ti wá di èèwọ̀ fún gbogbo ìlú yìí. Ọmọ èké ni, àgbàlagbà ni, ọkùnrin ni, obìnrin ni, ẹnikẹ́ni ò tún gbọdọ̀ dégbò láǹgbàṣà mọ́. Alágọ̀ wà alágọ̀ yóò bọ̀ sáàrin.
Kábíyèsí o.
Àwọn ọmọ ìyá Ọ̀ṣun rèé, ṣé ò sí o?
Kábíyèsí o.
Àmọ̀rí yín.
Kábíyèsí. Ìyá ló rán wa sí yín kábíyèsí.
Wọ́n ní tójú bá pọ̀ jù báyìí lọ.
Àwọn máa tẹ̀ tó fún ajá méjì nílẹ̀kùn bí ọba sí sílé
àṣìyóge.
Àìwò làbúrò tẹ̀wé inú báńkì ìyá mi lóko.
Olórí mi ńkọ́?
Kábíyèsí. Wọ́n bẹ̀rẹ̀ àlàáfíà.
Àárẹ̀ ń ṣe.
Kábíyèsí.
Ó ti kú. Kí wàá lẹ fi ń pamọ́?
Kábíyèsí, olórí ló bímọ.
Kí ló bí?
Pé ọkùnrin làǹtìlanti.
Kábíyèsí o.
Adémọ́lá o, Adémọ́lá o, ẹ kú ẹ̀wù ọmọ tuntun, àlírí gbé sọnù bí ó ṣe bí ọmọ.
Gbàgede agbọ́rọ̀gùjọ́ agbọ́rọ̀gùjọ́ ní kò yí òbí kò yí ẹ̀ṣọ́ ọmọ adìlẹ̀ kógun ó tó dé. Ẹ̀yin lọmọ gbọ́yìn ọmọ gbọ̀yìn ọmọ gbọ̀yìn tó sọ mẹ́sìn lọ́rùn tí ọ̀jẹ̀ ṣe ó rí bí mi. Iwájú ni bàbá yín fi gbọ́ta, èèyàn tó fẹ́ yìí gbọ́ta jò ló ṣe. Agbọ́rọ̀gùjọ́ òòṣà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ nílé Oníkòyí lọ́jọ́ sí, ìkan gbọ́dọ̀ jẹ́po, ìkan gbọ́dọ̀ jẹyọ̀. Iwájú ni bàbá yín fi gbọ́ta, èèyàn tó fẹ́ yìí pọ̀ta òjò ló ṣe. Òòṣà mẹ́ta.
Kí ló tún wá dé tẹ̀gbọ́n ẹ̀ fi ń sọ ọ lọ́sọ̀ lẹ́sẹ̀?
Ìwọ náà wọ gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ láàrin ìlú wa yìí, àbọ̀ ọmọ ni. Ìtorí èrè ẹ̀lẹ́gbọ́n mi ṣe mójútó mi o, mi ò fẹ́ kí n jáde rárá.
Wo Àbíkẹ́, lórí ọ̀rọ̀ ajínigbé àwọn gbọ́mọgbọ́mọ àbí ẹbọra ẹ̀, mo ní kó fọkàn ẹ̀ balẹ̀. Tó o ti wà pẹ̀lú èmi ọmọ ológun ẹ̀ kí mògùn ọmọ aládé wúrà yìí, agbíjínigbé kan ò lè dọ́dọ̀ ẹ̀, kódà ẹbọra kan ò lè dọ́dọ̀ ẹ̀. Wò, fọkàn ẹ̀ balẹ̀. Lórí ọ̀rọ̀ ìfẹ́ wa ẹ̀, báwo ló ṣe wá fẹ́ ká ṣe sí ìgbà wo, báwo máa ṣe máa rí ẹ ọ?
Kí ṣe báwọn o, sórí pàápàá ọ̀rẹ́ rẹ tó mọ́rán wá dọ̀ mí, mọ́rán wá dọ̀ mí mọ́ o. Ọ̀rẹ́ rẹ yóò wá pè mí lé, bí n bá takú bí n bá ní ìhun lọ, á lóun ò ní gbà, àfi n bá tẹ̀lé. Mọ́rọ̀ rẹ wá sọ́dọ̀ mi mọ́ o.
Ní ti ọ̀rẹ́ mi tó ní mọ̀ràn wá sọ̀dọ̀ ẹ̀ jọ, ìyẹn ò ní lè ṣeé ṣe.
Bíi ti bò.
Wo ìwọ ọ̀rẹ́ mi Akíntádé, ìwọ náà súnmọ́ bí kò wá. Má bọ̀ má bọ̀ Akíntádé. Akíntádé ọ̀rẹ́ mi, Àbíkẹ́ lòun ro tuntun mọ́ òun.
Àlẹ́nu rẹ tí ń bá wo tuntun mọ́, níwọ̀n tó ṣe ń pé tó o bá fi rí Àbíkẹ́, o ò ní lè sùn, o ò ní lè jẹ, ò wá sọ pé òun ò tuntun mọ́. Ọ̀rẹ́ mi má wí báwọn mọ́.
Akíntádé ọ̀rẹ́ mi, ó ní báwo ló ṣe fẹ́ kí n sùn, báwo ló ṣe fẹ́ kí n wo tí mi ìbá rà Àbíkẹ́.
Kì í ṣe bíi ti báwọn, sórí ẹ̀gbọ́n mi rán mi ṣẹ́ o, n ò gbọ́dọ̀ pẹ́ ní àyín o, jẹ́ ń lọ jíṣẹ́ tó ẹ̀gbọ́n mi rán.
Báwo la ṣe tó wá Jẹ́ àríra lọ́la o.
Àmọ́ ríra. Mo ti gbọ́.
Jẹ́ àríra o. Akíntádé ọ̀rẹ́ mi. Wọ́n ṣeun.
Ọmọ ológun só ti gbà fún ọ.
Ẹnu ẹ̀ láwa tí ń bolówó.
Ó mọ̀ kó fẹ́ràn rẹ nínú gbogbo ọkùnrin tí ń pè nínú àbá yìí, ìwọ nìkan ní ń dá lóhùn. Ọ̀rẹ́ mi, ìwọ ni ó padà fẹ́. Ṣèbí mi ni.
Ó wá fọkàn mi balẹ̀ báyìí pé kí n fẹ̀dọ̀ lórí òróró.
Àánú fọkàn rẹ balẹ̀
yí pé Àbíkẹ́ pé tèmi ni ó padà
Ta ní tirẹ̀ ni ó ṣe.
Akíntádé ọ̀rẹ́ mi Akíntádé ọ̀rẹ́ mi, ó ṣe yìí tán, ó ṣe yìí tán.
ni ó padà dé tirẹ̀. Ọ̀rẹ́ mi, já máa lọ ń mú ẹmu sí Ọlọ́run dáadáa lónìí tí ń yó.
Kódà mọ̀ tí ẹ̀ mú sí mi lọ́rùn, mẹ́mú síkù ẹ, já lọ já lọ ṣe fàájì.
Ó ṣe wọ́n ọ̀rẹ́ mi.
Ikọ́ ni èèyàn jẹun ológun
Kábíyèsí.
Mo wá wò pé oníkangun kan mú aláàárẹ̀ kangun síkú, ẹlẹ́dàá rẹ̀ ọmọ jẹ́ kangun síkú, wà á kangun sódì ọ̀run bá ń bẹ̀lẹ́rì ìpín tá a bá ṣe sí.
Kábíyèsí. Tó olórí ò ní kú kábíyèsí, ẹ gbà, ẹ bá mi mú fún olórí ní wọn bá fa ní gbólóhùn.
Kò lè sọ̀rọ̀. Ẹjọ́ kínní.
Tó olókun asọ̀rọ̀dayọ̀, ìwọ awo, àwọn awo, èmi ọ̀gbẹ̀rì. Kábíyèsí. N tó jáde ní ojú ọpọ́n fámi, òdí ara rẹ̀ sà, ọmọ bá dú, òdí pi, èèrà pi, ọlọ́gbọ́n ń dirù, ọlọ́gbọ́n ń tu, ọlọ́gbọ́n olórí ti dirù báyìí o, ọlọ́gbọ́n yín ló fẹ́ tu báyìí kábíyèsí.
Ìlú tó gbélé yewé kókò ló fi ṣe gámúgámú, igi ẹlẹ́gùn ló fi sọ̀pá rẹ̀, ọwá ní kálukọ́ mọ̀ yá.
Ẹ tẹ olórí nínú dáadáa, olórí ti ṣe nǹkan kọ̀kọ̀, àfi kó fẹnu ara rẹ̀ jẹ́wọ́.
Sórí ibi tá a ti dé olórí, Olórí.
Kábíyèsí o.
Lábọ́ sukulubi sukusuku báà ní wọ́n ló ṣe nǹkan kọ̀ọ̀kan pé tó o bá ti fẹnu ara rẹ tó o bá fi jẹ́wọ́ ish kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ ó kú, iṣu ó sì tán nù.
Adémọ́lá, Adémọ́lá, ṣe bí wọn náà làjàlá tá ń nà wọn náà ni.
Pẹ́ gbogbo ẹnu rẹ sọ̀hún, èwo lọ́kàn mi ń bẹ̀, èwo ni nǹkan kọ̀ọ̀kan tó ṣe tọ́kàn mi.
Olóyè ẹ mọ gbogbo wàhálà tí mo ṣe, ó lè gbé mo ṣe, ó ní nǹkan tí mo ṣe ibi tó bẹ̀rẹ̀.
Ọlọ́jà parò lórí rántí ilé. Ohun tó ń ṣe mí yìí mo rántí bàbá mi kẹnu ayé mọ́ pa mí.
Baálé mi, a ní ẹjẹ́ àmọ́ relé.
Lóòótọ́ ni wọ́n ní bọ́ọ̀dì òdùn bí ìgbẹ́lùlù rí, kò sọ́mọ tálíkà tí ó ròde ẹmu.
Kí ló dé? Ìyá yín lẹ wá jókòó tí tẹ́ ẹ kárí sọ sí.
Sí kò tó kárí sọ ni wọ́n lọ bè lọ́wọ́ ẹlẹ́rìí ìpín àtórí ẹni tí ò sunwọ̀n ṣe ọ̀mọ̀ràn tí mú yóò gbé nù karahun ta lọ́ba tọ́ sí ta lọ́ba yẹ. Wọ́n lèmi Adémọ́lá lọ́ba tọ́ sí. Wọ́n ní bí n bá jọba wọ́n lẹ́kọ̀ọ́ ọmọ ké bí eku, wọ́n lẹ́yẹ ọmọ ké bí ẹyẹ, ọmọ èèyàn ó sì máa fọ̀n bí ọmọ èèyàn. Ẹ lóòótọ́ ni, àmọ́ òwe àwọn àgbà kan wá sọ, ó ní bọ́mọdé ọba ti jobi àgbà ò ní í joyè. Owó dàtà ìròbì fáwọn ọmọ tí wọ́n fi ríbi jobi débi pé àwa náà ó joyè. Ó sú mi.
Baálé mi, ẹ ikú òǹdí ìdò, o ò lówó, o ò lóògùn, ojú ẹ ò tún pọ́n. Ọ̀dà ntẹ́ ẹ fẹ́ fi ṣe ń tọ́ wà nílẹ̀ ìdá èlò ẹni lọ. Ẹ baálé mi, ẹja wọ ilé sanmi dùn joyè. Ẹ ìwọ náà sì dúró àyín ọwá ẹjọ́ wá dúró kalẹ̀.
Ìyáálé mi, tẹ́nítẹ́ní takísà ń tà tán, tá a bá jọ fọwọ́ gbárùkù tí bó ni ó ṣe jọba, àwa náà sì tún dolórí, olórí dùn láàfin.
Ẹ ẹ̀rín ẹ ọ̀pá mi, ẹ lèbè mi ti gba kámú, wọ́n ti fi ọ lé mi. Baálé wa ìlówó kò ìjọba ọkọ wa méjì dálé láì ní nǹkan kan. Wo lẹ́yìn ìgbọ́ bá jọba tán mẹ́wàá ló kò lé bọ́ bá wù ẹ̀ǹdẹ́ ńlẹ̀ já lọ èmi lọ náà.
Ìyáálé mi, ẹ fọkàn balẹ̀. Ṣé ẹ rí oko tí bàbá àti ìyá mi filẹ̀ fún mi? Èyí ta, tá a bá ti ta owó rẹ̀ láfi yanjú ọ̀rọ̀ àwọn onílùú, gbogbo tó bá wá gbà báyìí òun là á jọ fi fún.
Torí ọkọ mi Adémọ́lá ni mo torí ẹ̀gbẹ́ tútù yìí o, kó dórí ipò bàbá rẹ o, kó rọ́bà lù ìjẹ o, kẹ́bọ̀ mi fín kó dà o. Ní gbogbo àwọn tó ń jọ ń díje ó ní kó gbégbá orókè o, lórí bá ti ṣe kó rọ́nà gbégbá o, kí ìlú túbà kí ìlú túṣe o, kémi náà kí n rí bá ti ṣe lọ́dẹ̀ rẹ̀ kí n rọ́nà gbégbá o, ká sẹ́ni lórí mọ̀sẹ́mi lórí o.
Ṣé ní ìwà burú jù ni? Wọ́n lọ sọ fún mi ló fọ́ tì mí lẹ́yìn bí gbẹ́kẹ́ ti fọ́ ti lé. Ṣebí ńgbà tí ìyáálé rẹ tó ń dẹ́yẹ sí mi dolóṣoore ó sì gbẹ́bọ̀ ó talẹ̀ kí wàá ló kù. Ṣé ló ní kára rẹ̀ ọmọ yá? Ṣé tó ní kára rẹ̀ ọmọ yá nù?
Kábíyèsí kò ì jẹ́wọ́ tán, ẹni kò jẹ́wọ́ ó kù òun nìbọn ń ró.
Àwọn ni ò tí ì sọ́tàn o wípé ó rìn ọ ni kò tí ì já ọ jẹ. Ọyá sọ èyí tó kù tó bá fẹ́ kára rẹ̀ ọ yá.
Kábíyèsí, ọmọ yìí pé ìgbà tó ń fẹ́ mi nǹkan pupa pupa ló fẹ́. Mo sì rí i pé ìgbà tó ń fẹ́ mi mo pupa jù ìyáálé mi lọ. Mi ò mọ̀ pé ó tún fẹ́ ìyàwó mi, ó tún lọ fẹ́ pupa. Torí bẹ́ẹ̀ náà ló jẹ́ kí n tún ṣe tí mo ṣe pé tọmọdé bá gbọ́ngbọ́n kúkú lẹ́rù.
Bàbá mi o! Bá mi o! Bàbá mi o!
Bàbá mi o.
Ẹ á sí ọ.
Èmi ní bá mi. Àlejò ń béèrè yín ni.
Ẹ sọ fún ọmọ ọ̀bọ̀n bí yìí. Ẹ máa mú wọn sùn nínú ilé, sọ pé mò ń bọ̀.
Káwọn sọnù ilé. Ẹ já máa sọ.
Àṣà sí èrè ọmọ mú sẹ́ẹ̀rì kan dá kéèyàn máa mojú ọmọ èké mu ọ mọ ibi téèyàn bá ti ń ṣiṣẹ́ o, àgàgà ó lọ sí olórí ibú.
Ìyá, wàhálà yín pọ̀ o. Ẹ mú sùúrù, bá mi náà bá mi ń bọ̀. Tí ó bá wá tẹ́yín lọ́rùn, ẹ mọ́ wá lọ. Mo ti sọ fún yín pé gbogbo èèyàn tí ń wá bá mi wá bíbá wọn ìkánjú. Ẹ mọ́ kánjú. Tí ó bá wá tẹ́yín lọ́rùn, ẹ mọ́ wá lọ, bá mi ń bọ̀ o. Tẹ́ bá kánjú, bàbá mi ò ní wá o. Ẹ mú sùúrù. Bá mi o.
Wọnú lé lọ, wọnú lé lọ, wọlé lọ. Ẹ ra mọ̀mọ́ kà á sí nǹkan.
Kò sí.
Gbàtẹ̀dẹ̀ wàá borí báyìí sọ̀rọ̀ mi ti wá yé yín, ṣé wàá tọrọ owó ni àbí kí lè fẹ́ ṣe ń bí?
Ìwà tọrọ owó bàbá, olórí ìlú Kájọlà ni.
Mo ṣe bàforí adé o, mo ṣe bàforí adé o. Ìyá wa, ẹ bá ti ránṣẹ́ pè mí.
Ẹni ẹ̀gúngún lẹ́sẹ̀ níta lábẹ́ lọ, torí rẹ̀ ló jẹ́ ń wá fúnra mi. Ọ̀rẹ́ mi lójúwe ọ̀dọ̀ yín fún mi ní àyín. Ọ̀rọ̀ ọkọ mi ni ìgbà tí yóò fi gorí oyè bàbá rẹ̀, kò sí nǹkan tí mi ì tà tán ó fi lè rí orí oyè bàbá rẹ̀ dé. Gbogbo ogún táwọn òbí mi fi ilẹ̀ fún mi pátápátá ni mo tà tí mo fi tì lẹ́yìn gẹ́gẹ́ bí ìgbẹ́ kẹ́sì fọwọ́ ti lé. Nígbà tó wá dórí oyè bàbá rẹ̀ tán, mi ì mọ̀ ṣe mọ́, àfi bó ṣe lọ fẹ́yàwó mi inú o. Ìyàwó mi tó tún wá fẹ́ báyìí, ìyún ní wọ́n á lè pẹ̀mí mi káàkiri, ló ní kí n fò kí n nìṣó, àfi tóun bá pa mí. Kódà mo ṣẹ̀ bọ́ nú orí àárẹ̀ kan ni. Torí rẹ̀ mo fi wá ní kí n sáré ṣe ní ẹni bá ti yára báyìí.
Lògùn ń gbé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Yóò dáa fún ọ. Mi ì sí níbi nǹkan tó dáa rí. Tẹ́ bá rí nǹkan tẹ́ bá ń ṣe tó bá ń dùn nù lé yín, tó tẹ́ ti ń ṣe bọ̀ bí ọdún sẹ́yìn tẹ́ bá ti ń ṣe, ìjọ kan lèmi ó bàjẹ́ o, ìjọ kan so ní bàjẹ́ o. Ẹ̀sìn yẹn lé ní ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ní pé ṣóore mi tí mo wò mo máa bá yẹn kọ́yà, tàbí tẹ́ bá rí ẹni tí yà ń jẹ àwọ̀ ọkọ̀ fún un pé àìmọ̀jẹ̀ yìí ọjẹ́ ni yìí, èyàn yìí náà ẹ̀yàn dáadáa ni, ẹ má jẹ́ kí ìyà ọjẹ́ o. Iṣẹ́ táwa ń ṣe nìyẹn. Àwọn nǹkan tèmi máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn ó ní wípé àwòrán rẹ̀ ńkọ́, èmi ó sì gbọ́ owó.
Èmi náà ti múra yín dání. Tó bá ṣe nípa tówó ni, owó wà, mo sì tún léèyàn pẹ̀lú. Tó bá jẹ́ tówó ni, ẹ̀dá mi dà, ẹ mọ̀ ṣe yọnu rárá. Ṣé ẹ gbọ́? Àtàwòrán o àtowó gbogbo rẹ̀ mo ti múra yín dání. Ṣé ẹ gbọ́ bàbá? Ẹ jẹ́ n fún yín. Ẹ ṣeun.
Ẹrù ní láìláìláì. Ẹrù ní, ẹrù ní olórí ẹsìn ẹ̀yin ẹ wá máa lọ. Ẹ máa lọ. Ẹ ti fàgbòfẹ́ gùn. Ẹ jókòó ẹ lẹ́.
Bàbá ẹ dákun, ẹ mọ̀ pa o.
Ká má pa.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ mọ̀ pa, ẹ kàn bá ń gbé jìnnà sáàfin. Ẹ mọ̀ pa rárá rárá.
Ẹ tọ́ba lakú lọ ńkọ́?
Ẹ mọ̀ jẹ́ òdàkú lọ bàbá. Kó kàn mọ́ dáàfin ni, níjọ́ ẹ bá ti rí ni kẹ́ ẹ fi ṣe.
Ẹ n tẹ́ ń sọ fún mi ní ìsinmi pé irin tó bá wù wá ni ká fi rọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ màmá, ẹ máa lọ. Ẹ ti náà wá ń sẹ́. Ẹ máa lọ o.
Ẹ ṣeun.
Àṣé lóòótọ́ ni ẹ máa pé awọ fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn àṣebi. Àṣewọ ni. Àṣé gbogbo ẹbọra ń gbẹ̀yẹ̀ lọ́tún ń gbẹ̀yẹ̀ ló sì àṣewọ ni. Àṣé olórí mi táàrí mọ́ tá à ń ṣe hílàhílo àṣewọ ni. Tá a sì jọ ń sásọ̀tún sásòsì nínú àgbàlá yìí náà nínú ààfin ìyá àṣewọ ni. Ó ti ẹ̀dá bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀, ẹ̀kọ́ fojú mi hàn nú, ọmọ ṣe o, awo ọ̀dà ó ti jẹ́wọ́ ní sìkílókùn tá a ṣe sí báyìí. Owó tá a sáfì rẹ̀ kọ́ rírọ̀ kò ní í jálè sọ́nù, kí ni a ṣe báyìí?
Kábíyèsí, tó bá wo Elédùà ó lè pé ó kú, tó bá wo Elédùà ó lè ní ó má kú. Ntí oníkálukú bá gbìn òun ní ó kà. Kábíyèsí.